One of her statements yesterday, so that we know that she think that she's playing people's game. She's playing game with people, only the gullible ones anyway. To me, from day one, Karimo is she's lying because she knows she's part of this game. Who is Karimo to say that on the day that they were burying Mohbad, that she said for Wunmi to be safe, that she called somebody to take Wunmi down to another place to go and hide Wunmi? Why does she have to do that? Is this same Karimo that said that the person that she raised her hand on the candle night is not Wunmi, it's Iyatunde? Why did they have to raise Iyatunde hand up? So all These things, if we bring all this puzzle together, you will know that Karimo know what she's doing.
Because they were up to something.
She's trying to bring the family together so that her name is not going to come out. People are saying that they know Karimo wants justice. She wants justice, but the justice Karimo wants is clear to all of them. It's the same justice that the Aloba wants, that Karimo wants. They don't want full justice. Karimo that is coming out to say everything about what her mama have said. Is it not the same Karimo? I saw one of her video that was coming out for Osha and Co. That tán bá bí yín dá ẹ wá fún ìyá Wùnmí, màá wá fún yín.
No, you don't understand that very well.
Tán bá bí yín dá ni mo sọ, ṣé bá gbẹ́jọ́ family wa wá sí ẹ kínní ni, ṣáà pè yín sí ni, ṣáà fìwé pè yín ni. The same Karimo that has been saying bad of her mother. She was the same person that said she will start with them if they do anything concerning her mother. So they are playing game.
You don't understand what she said there.
All I just want to say is we should not fall the victim.
Amiki, you don't understand what she said there.
Karimo knows exactly what she's doing. She brought Mama Mohbad to, she used style to bring Mama Mohbad. And people accepted that. The same Karimo, if I say I should go on and go on and go on and go on, they will still go and cut this place and give it to her. Thank God she has blocked me too. Karimo has nothing to offer. She is part of this game. She is part of this game. She's just trying to exonerate herself. She thought she can bring herself out of the case by trying to divert public attention, like let's face this way and let's face this way. But we are not stupid. We know the game that Karimo is playing. We are not going to fall that victim. The same game Karimo is playing was the game Folashade is playing on the other side. So they know what they are doing. Let me mute my mouth. Thank you, Olusho. Thank you.
Karimo, àṣírí ẹ ti tú o. J for Imole, let's hear from you.
I don't get much about Karimo. We don already dey talk am since when we dey drop the voice note. Karimo, wetin I go add join am say Karimo just dey seek for attention one, and Karimo wan like come clear road for herself because of the bad wey she don claim, like wetin she come do for here today. Make we for no fit dey drag am for social media. They know say people go come after her. And she just come clear road, make people for no dey drag her, na im make am come play with the public. And you can see now, e go to Paparano, it's free. And they also go to the other one, and driving license fraud. And go that one platform. So this lady, she's just trying to play around. You can see when she come to Sele just now, see the way Sele attack him and all those things. It will not go down well with him. So you have to go to other platform, 70-30 platforms, to go and make peace there, so that those people will get, they will feel for him too. They will feel that, oh, Karimo, sorry, oh, those kind of stuff, and they will not drag Karimo. But if we all come together, we are really
J for Imole, did you hear when she said that I love to cause fights? This fight for justice that me I can cause now.
Because him dey try make come clear road for himself, make be say people no go dey drag am. Like wetin happen to now, see say he post the picture, now those things, he no want make people dey drag am spoil the name. You understand? Come dey wake everything. I like this voice note wey we dey play. Make we dey remember am, the wetin she don talk for past. Say make the government for look for a way to invite am up. Because if we keep on to dey play this thing, the government one day, one day, they go still invite, they go invite am make e come talk wetin eye see. That one wey he say they no, whether he want make him die, why Mama Mohbad no talk? So he go testify if the government invite am. Please, government go really appreciate to invite am. So make we not too, make we dey continue to dey play the voice note, make we dey remember people wetin Karimo don do for the past. If the other people dem don compromise, we the real justice for Mohbad, we the family of Mohbad, when Mohbad talk say, if you no see me for after 1 o'clock, call my disciples. So na we be the family wey Mohbad dey look for. So na we na Mohbad call. So all of them don compromise. This is all I have to say. God bless you. Justice for Mohbad.
Thank you, my brother. Thank you so much. Dilona, are you also a victim of Karimo? Karimo Enterprise.
I was never a victim of Karimo, and I can never be, because ever since when I heard her speaking online, even when she came to the Freeze platform, I was on that platform also listening to her that day too. But I didn't just stay long. But once I heard what she was saying, I knew that there are some questions I could have asked, but there was no opportunity of going up to ask, and that the Freeze was not even engaging her that much in that interview. So, and I know that the Freeze platform works, sha, anyway, but it's all good. Karimo as a person, I've always said this. She only came to gain followers, to gain more ground so that she can fight her own battle, because she have a lot of battle in her own family. Aside justice for Mohbad, Karimo have a problem mentally. You see, started gaining their own fans and all. Look at how Baba even started his own also. Baba has done it. Baba has even done it to the extent of calling people supporting justice his fan. So Karimo is also doing her own, also building her own fan base. And see, you won't blame her for that. It is the gullible people you will blame. No matter how you preach to people that this person is not doing the right thing, ask the right questions, they will fail to do that. Otherwise, they'll just go there and start doing it. Karimo has come, he has apologized to Baba, she has apologized to Baba, and therefore we are supporting her. I've been to a platform when she came back to say she wants to apologize to Baba, and I said, shebi she has apologized. Now, we can now support her. What about all those damages that has happened in the past? What about all this audio that we are listening to now that has happened in the past? What she has said about this man, all those derogatory words that she has said in the past. Has she come out to say those things did not really happen? No. She only said sorry to her, and sorry can go any way. You can say sorry to anybody. You can offend anybody and say, "I'm sorry about that." But if you come out to say, "This thing I said about you in the past was wrong"? No. So, and Karimo is this kind of person, if you observe, she know how to control the crowd. If you have her on your platform, she will want to control your platform, forgetting that you are the host. As a guest on this platform, she will want to control the platform. Like, for example, the one she came online to do this earlier on Sele, when she was like, "Sele this and that." Sele was even saying that you didn't even greet. She said she greeted. I was here on that platform. She never said good morning to anybody. She didn't see anybody. But because she wants to control the crowd, want to control what Sele was saying, she said she greeted. She said good morning. Then Sele, they removed my picture. What's the meaning of that? So when people understand the kind of person Karimo is, then you will know that you just need to listen and digest it by yourself.
You don't need to believe everything Karimo is saying. Karimo is not telling you the truth. As a matter of fact, she has not come up to see anything factual. She was not in the scene. She was only called, and she's still omitting some parts of the conversation, giving us what she wants us to know, not telling us the full information at all. For example, we make a point earlier saying Karimo called for in the morning to wish Liam happy birthday. She called Wunmi, and in that conversation, she must have asked for maybe she asked for Mohbad, and Wunmi said Mohbad was sleeping. Fine. Then after all, that same particular day, something happened in the house, which led to Mohbad's demise. Did Wunmi not call Karimo by, "Ah, Auntie mi o, this thing is going on here, this thing is going on here, Mohbad is dead though"? What did she do? Now Karimo jumped from she called in the morning to wish Liam happy birthday down to where she was telling Baba not to bury the child over the night. What about what happened in the process? Baba wasn't there when the guy died. Baba wasn't there when he was going through those pain, when the nurse was in the house. But Karimo knew that there was a nurse in the house. She could have called and said, "Don't let that nurse to go. That nurse must not leave that house. In fact, arrest that nurse before Baba come into the house." But she omitted all those parts of the story. She jumped to another side. Karimo is just giving you what she wants you to hear. And what you can see from Karimo, even from ever since I see her coming to Instagram saying, "Mercy fund me," the same platform that was supporting her before, issue come up between them, between her family or between them. She started insulting them again, saying that if Iya Mohbad come out to say anything, something will burst. What have Iya Mohbad come out to say? The Iya Mohbad that you are saying if she come out to say anything, the Iya Mohbad has come out and say she doesn't want to die. There's a threat to her life. So what is there to say? What are you hiding? If you see you claim you know something, why don't you come out to tell us? Then why are you giving us parable, jumping from here to there, here to there, here to there, up and down? So Karimo, you people, we have said everything, we have analyzed it. It's just left for her to answer the question. What does she know about what killed Mohbad? We don't want your family problem. This one, we don't want to solve your family problem. If you like, fight your mama. If you like, fight your sister. We don't want that. What happened to Mohbad in that house? What did you know about what happened to Mohbad in that house? Because you were called. You were called, and your sister is not even answering us. She's not even, if you ask Wunmi any question now, Wunmi will divert you from here to there, say stories that doesn't even tally with what you are asking. It will take the grace of God before you can bring Wunmi down to, "This is what we are asking you." So if they are not giving us anything, and people listening to Karimo, you're just wasting your time. Karimo is not here to help in this case. She's not here to help in this case. I use my mic.
Sazot, Sazot, let's hear from you. Sazot, are you there? Okay, the sniper, let's hear from you.
Hi, afternoon once again. Hey, wait, I won't talk now. Well, for me, like I just want her to humble herself. When I say humble herself, like she needs to make up her mind as to what exactly she wants. If she wants justice for Mohbad, she should declare. If she has a personal beef with her sister, she should declare. I like to give people benefit of doubt, and I was one of those that wanted to listen to her when she came out because she was closer to Those in the house. We are just outsiders, just talking on TikTok, but she was in the vicinity. She spoke to those, she must have spoken to one of the people that were involved in all of these things. When she was in Nigeria, she might have seen things that we didn't see. That was the reason why I gave her benefit of doubt, which I don't think I should be castigated for. But then, as time goes on, I realized, actually, it's like this person is trying to build up soldiers. She wants to go to war. And slowly, she started attacking. Should I say attacking or should I call it defending herself with these soldiers? When they come for her, she's got people that would stand for her and take any bullet coming. Example was what happened on Papariano yesterday. She didn't really say much. There were people there fighting a corner, fighting a battle. Do you understand? So that being said, coming down to this Mohbad brouhaha, should we continue to listen to her? For me, from every nonsense, you will still find sense in it. One day, one day, out of annoyance, if she knows anything, she can't continue to keep it. One day, one day, devil will enter her and spill whatever it is she's been. Yeah, someday, devil might just enter her body and spill whatever it is she's been hiding, right? But then, does she want to speak? I believe so, but like I said earlier today, she does not want to be the one to break the table. If there is any table to be broken away. Why you people to be? I was not in their house. Everything is going to come out to say BSA. How is she going to say ABC happened? She's before in court defending. What will that is why we're not getting anything tangible thing comes from her. Do I think she's going to say what we all want to hear? I don't think she's going to say it on TikTok. Take, for example, when the likes of Spending and Prime Boy came out in the past to say one or two things. When they went to the stage where they were supposed to perform their wonder, what did they do? They went missing. They didn't say those things that people have been craving or people heard on social media. Everything went south. That didn't go well. Do we want the same thing to happen with Karimo again? Obviously, no. So if she's ready to really find justice for Mohbad, if she really wants justice for Mohbad, she needs to understand that she might have to take bullets. Ready to take that bullet? That is 100 million question. She has family. She's got husband. Do you understand? Even coming out to see all of these things she's saying, I don't even understand her husband in this. Like, how are you letting her do all of these things? There will be complications, right? How are you letting her, like, you're just letting her throw things out that might come back to mess her up, even her husband herself. So, to be honest, I don't know. I just hope Mohbad goes into her body and she's ready to say whatever she knows. No matter what happens to her, she's just going to take whatever is coming for her. Because trust me, things will come for her. If she says anything she knows, anything she knows, they will come for her. And another question now is, even if she comes out to say, this is what happened in that house, how many people will believe what she's saying? Take, for example, if she says Mohbad and Wunmi actually fought in that house, that they fought, it was so bad, da, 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 da. This Baba side will believe that story. The Wunmi side will not believe that story. How do you then want to do it?
Then if she comes out to testify at the inquest, the question still remains, were you there? Did you see it? Did you witness it? Yes, eh. This is what my friend told me this morning, that everything we have is yes, say, yes, say, yes, say. No concrete evidence. No, should I say eyewitness? Adura is saying they were in the room. I was downstairs. So Adura did not witness any fight. If there was any fight in the room, Adura didn't witness it. Same with Spending. Same, is it now Karimo that will come out and say, okay, there was a fight? And to America, show witness, was there a video? Do you understand? And if I'm able, if I have the opportunity to speak to her, I've only got one question for her. And the question is, if she's listening, when they called you at whatever time they called you that Mohbad had passed away, how did you react? What were the things you said? Because I think somebody said she asked them to check Mohbad's pulse. If they're checking the pulse, she must have been on the video with them. What did you see? Because if somebody is talking to you on the phone, this is like we have WhatsApp video call. You want to see, ah, show me jẹ́ n wò, jẹ́ n ṣe kíní kan kíní kan. These are things that you would have asked on that very day. Did you ask all of these things? Did you at any point see Mohbad on video? If you did, what position was he? Was he still breathing? Was he half gone? Was he active? Those are the questions that need people to ask her when they speak to her. But I know she won't come to Celeste's platform anymore. We had that opportunity to speak to her this morning, but Sele, ó fi bínú lé dànù. So maybe you can share the live to her. Let her come out.
She will come. She will come. Don't worry. If pepper reach her now, she go come. If we start to dey talk one matter now, she go run, come change everything. Oh, Karimo wo.
So that's all I've got to say now. I don't think we're going to get anything from her, but let's continue to listen to whatever it says and pick whatever is useful from what she says. I'm not going to throw everything she says, I'm not going to throw it away completely. I'll pick the useful things and dump the rest. Thank you, everyone.
Sazok, Sazok, let's hear from you, man.
Let me talk before Sazok because since it's like I'll be busy a bit, so me, I didn't even know that you have picked me already. For Karimo, like what I always say, out of nonsense there is sense. Some of it there is sense, but the point is that Karimo was paid or he wanted to protect her sister. That is why he was giving that false narrative. But now the latest thing she's doing now is that she just needs people to follow her. She just wants to pick people attention. That is what she's doing now. And if truly you are aware and you know your sister deceived you, did not know, by now you would have turned your sister to something like, ah, you want to deny? Don't you know what you said? That so something happened to Mohbad. Are you not the one that said that she said this? Are you not the one? But because she's playing game too, because sometimes when I look at her platform, what she's saying is still repeating them. Going back left, it's not just going straight that, okay, this is what killed Mohbad. She's not doing it. You're like you want to give a child money, say, "Stay there, wait for me, I'm coming. I'm coming." And that child will be waiting, but will not get that money. That is what Karimo is doing. He will just put everybody on any platform that he went, everybody will be going there, tripping there. Like, ah, this where we will know who kill Mohbad for where. After everything, Karimo will leave. Everybody, if Sele invite Karimo now, you will see Sele will enter 700 or 500. That will be coming and they want to listen to what Karimo is about to say. But Karimo no go talk anything. He go just run. Say, me talk, na me know. He will not talk. You understand? So for me, Karimo case, e be like who dey put meat for mouth, come chop. You are gone, but he no go give am to you. You know what? All of them know what kill Mohbad, but they don't want to talk about it. She's aware. That is my summary. I know many people have analyzed it, so I'm just
Bringing my own.
Sazot, are you there? Mr. Richie, let's have you. Good afternoon, sir.
Yeah, good afternoon, everybody. Yeah, what I actually wanted to say about the whole thing in the morning, I like the fact the way Sele handled Karimo when she came in, because our tactical approach is to bully you down and being able to control your platform somehow. I think that's what she has been trying to do. And first thing, going by profession, in terms of her profession, a lady coming up on the live TV, the clip that I saw, which I found very disgusting and questionable, dipping her hands in a private part and licking it to curse people. I mean, sooner or later in America, I'm sure being a social cultural society, that will catch up with her in whatever profession she's doing, and that could lead to her not even having a good job if she's working with the community. That's number one. And then secondly, for her coming to make it like a crying wolf, is either it's a plan, part of the script to divert, to deviate public attention, or if it's truly what she's doing, then where did it all go wrong between both of them? All of them, I use that word. Is it because they wanted to share the bounties and she wasn't happy with whatever they giving her? That's why she's not crying out? Or are you trying to deviate public attention and making up this story, coming out to say you will apologize to about with whatever you have said? At the same time, you didn't give anything out. So to me, it's all like a theater. And Sele, you rightful so the way you told her off this morning, I think that that's it. That's the best. If she has anything tangible to tell people, right, she should go ahead. Yeah, I like what this sniper mentioned. That, okay, don't rubbish her completely. But from what I'm looking at, she's not ready at all. She just playing people around, and our mental status should be questionable as well. For somebody doing that for a professional person, you say you're professional, you're a medical professional, and you dipping your hands in your pants in the public and licking it up. For what? Based on what? I think that's absolutely disgusting. And it's a shame for the husband too. Sorry, that's what I have to say.
Oga, you finish up. No, it was a swear.
Eh? I didn't know she did all those things. Oh, Jesus.
Na swear she swear.
Oh my God.
Yeah, she did twice.
Wow. Wow.
Yeah.
Wow. Botija, are you there? The sniper, you want to come now? Okay, the sniper said some things. Okay. Sazo, are you there? Or are you cooking? Are you cooking again?
I'm here. Oh.
I'm here. Oh.
Gbọ́tìjà, ẹni sùúrù sẹlẹ̀ o kí Gbọ́tìjà tó yẹ kó kí Gbọ́tìjà, ó máa tún bẹ̀rẹ̀, ó máa ní ìjayà TikTok, ó máa kí tán ni, ó tí kì í dáadáa, ó máa kí láti beginning, ó máa tí eégún bá máa jáde tí eégún bá máa Na you be host o, na you be host o.
Oya, help me now. Help me now, this sniper.
Ìwọ tẹ́gùn bá máa jáde, ó mọ tẹ́gùn ṣe máa jáde ni. Á yà bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ò mọṣẹ́, yà bẹ̀rẹ̀ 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 start.
I think I prefer to use Supreme Iron Lady.
Let's go. Ready.
Yeah, go ahead, darling. Go ahead.
Okay, thank you very much. For me, after listening to all the before, let me say first, let me give it to Sele first. After, because even I asked everybody to be sending money gone, because you deserve it today. You really deserve it. You made us to, at least we have listened to this audio and be able to really understand what really happened and why she came out to say these things at the first place. So for me, I think she know everything that happens to Mohbad. Maybe she might not know directly from Wunmi, but maybe after she came, because remember, she was with Wunmi, I think after 3 days after the incident. So she should have maybe be able to observe some things or hear some things, because I know Wunmi did not trust her to tell her everything. Wunmi can never trust her, but I'm sure maybe she had some things from Mama Mohbad, yes, and other people, or maybe even some private conversations she had it. So for me, I know Karimo knows what happens to Mohbad. And I believe there is no big, like, big people behind this Mohbad issue. If not because of that petition, eh? If not because of that petition, even all these things that happen about Elegushi will have not become out or come up. How can you remember since we stopped calling that man's name? Have we been seeing any threat again? No, there have been no threat because they just used that opportunity because there was people in among the people that were supporting Wunmi. They used that opportunity to help her get the connection so they can sue people under the name of Oba Elegushi, because people were calling his name. But since we stopped calling his name, Wunmi power has dropped. She has no power again to sue anybody. Wunmi has nothing. This thing happened to Wunmi, to Mohbad in that house through Mohbad, through Wunmi. Maybe these boys, not everybody might be aware actually what happened. Because remember, Adura said Mohbad was with Wunmi in the room. So everything happened when she called them to come. They might not know what happened. To me, sometimes I think maybe she gave that nurse something to give to Mohbad. Maybe, maybe, but that what happened to Mohbad happened between Mohbad and Wunmi in that room. In that room, and Karimo knows everything. But she don't want to say it. At least she's her sister now. She's her sister. Though I know that she's not a bad person. Karimo is not a bad person. This is the thing that we have to know. Karimo is not a bad person. Karimo was not raised by their mother. She was raised by her father's side. So she was better raised than Wunmi. So maybe this is what has entered her to be saying this truth, because she don't want to be in their mess tomorrow when the problem comes. She don't want to be in their mess. So that's why she want to clean herself up. Because all what she said on Daddy Freeze, it was script. She was just trying to control the narrative, like Wunmi was trying to control the narrative after she posted eight posts, after they brought all other narrative through bloggers. So she just used Karimo to do that for her. Because if it was not control of narrative, why Karimo was just talking and Daddy Freeze was not asking any question? Daddy Freeze never asked anything. It means he knew what Karimo came for, to control narrative, to turn the narrative. So all of the bloggers Wunmi used, they were trying to do that. So that's what I can say for now. Thank you very much.
I wanted to ask you a question. What does being a bad person mean to you? Because I believe Karimo is a bad person.
Can I say it? For me, a bad person is like, you can be a bad person through the person that brought you up, like by your mother. If your mother trained you, and the habit or the bad things of your mother, you can pick it up. And for me, Karimo was not brought up by his mother, by her mother, and she cannot be able to learn so many bad things from her. Remember, they say Wunmi was brought up by the auntie, And that auntie is the like she sells in a bar. She have a like beer parlor. So in this beer parlor, there are many things that happens there that can manipulate a girl like Wunmi. So for me, I don't think Karimo, where they raised Karimo, she was raised badly.
So you believe her that she's a good girl? She only doesn't have the training from her mother to be bad.
Karimo is a very, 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 very damaged girl. She's damaged. Karimo, don't you see how she talks on the TikTok, all the courses, the way she behaves? Karimo is going through PTSD. She is very damaged. We all should remember she herself said that she was molested twice. Okay, and she was bounced around from one person's family to this person's family to that person's family. So Karimo is not stable. And that is why it looks like she's looking for acceptance. She's looking for acceptance. If you do psychology, you will know Karimo wants to be accepted. She's looking for acceptance and she wants people to control. She's also wants to be like in control and stuff like that, because when her sister came to debunk her lies about the infection, she was angry. When she came to, even what she did today, when she came to the platform, she will just go to people's platform and tell them what she wants, and everybody will jump. Comfy one day had to drop everybody for her. So she's damaged. So for her not to be a bad girl, I don't think so. Even all these things she's doing for Wunmi is one, to be in control, two, to be loved by her sister, and she's not really getting that love. So that's what I think about Karimo. The sniper said we should continue to listen to her. Yes, I think we should continue to listen to her, but only intelligent people will be able to filter her truth, the truth from her story. Majority of this justice fighter will not be able to filter the truth. What do I mean by that? When she came with this mama, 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 somebody, Mama Tunde or Yetunde wore Mohbad's canvas from Lekki to US, which was impossible. A lot of people bought that and they didn't know that men's size is different from women's size, and they couldn't debunk that. So one of the reasons why Karimo will never go to some come to my platform, as a matter of fact, and or when they are actually doing critical analysis on some other platforms, she will only go change the narrative and start talking about her mother and her father and yeah, kinikan, kinikan, and I'm not interested in all of those. So Karimo is just going to continue to be a distraction unless if you can decode some things from her. Otherwise, for some people, I will just say that there's no need to listen to Karimo for their mental health. But if you think you can handle her, if we all remember Kudi cried on national television or global television because of Karimo, I can't get past that. So she's very, very manipulative in nature. You need to know her very well and to be able to decode that pé nǹkan tó ń sọ yóò make sense. Kò make sense pé ìyá yín wọ bàtà Mohbad láti Lagos State to United States. Kò make sense. Absolutely. She was just talking gibberish, like some people say she just wanted to build her own soldiers so she can fight her personal battle. So I think so. And I think it was a business gone wrong. Remember, she bought tickets for herself, her two kids, and her mother to come to Nigeria. And maybe there was supposed to be financial exchange. She suffered Wunmi. She suffered Wunmi all around during her stay to various places. I Least she told us three places. Ijebu, she offered her to the embassy, she offered her to the Falana and stuff like that. And I don't think Wunmi fulfilled her part of the deal, and hence she is in this state. Karimo does not want justice for Mohbad, because if she does, you see this audio, she can actually come up and be there and not tell us what she wants to tell us, but answer critical questions. I remember the one and only time I was on the panel with her. It was right here on your panel when I came in to ask her a questions, and someone had called me to go and ask some cogent and critical questions, but she won't engage. Rather, she resulted into abusing. So you will know that she's a girl that is not cultured at all. You know she's in control at home. Otherwise, like someone had said earlier, she would not stay in front of a global TV. I call TikTok Global TV. I used to say national, but somebody corrected me and said it's global. Global TV and be behaving like that. She needed serious, serious, serious psychosis evaluation. And she doesn't want justice because she knows exactly what happened. If I call you, if I call home now and they tell me, "Oh, your grandma is sleeping." And I call back and they say, "Oh, your grandma is there." Ah, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ rí pé ìgbà tí mo pè wọ́n sẹ́ pé wọ́n ń sùn, wọ́n ní ẹ̀ àwọn ò jí. Àwọn ọmọ pé màmá ti dàgbà 101, you know. A kò rí pé wọ́n mí lọ sókè, mí lọ sódò ni. So pé ọlọ́jọ́ ti dé. I mean, there will be, what I'm trying to say is there will be a conversation. Even though my grandma is 101, there will be subsequent, there will be sequel of events or sequel of questions at 101. If I call home now and they say, "Ah, grandma ń sùn lọ́wọ́," and I call back quick, later, or they call me back and say, "Mama ti kú." Ah, ṣé ni wọ́n pè é sìn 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 ẹni wọ́n ń sùn? Yeah. So what happened? You know, I just went to check up on her. I saw her gasping for air. A dẹ̀ pé a dì wọ́n lọ́wọ́ mú. A wí pé, "Ah, màmá ti dàgbà, you know. Ẹ ṣe gbé wọn lọ sí hospital." Ah, a ti lọ sí hospital, lọ sí hospital at 101. Come on. Kí màmá má lọ mọ́ ni, jẹ́ kí màmá lọ sinmi now. I know what the conversation will look like. That is why I also did not believe that Blessing called Baba and said, "Baba, Mohbad ti kú." Boom. Just like that. And kò wá logical. Kò wá logical. So that's all I think I have to say for now. I know with the land, Karimo said at one interview that that land, the owner said, ilẹ̀ yẹn ni tó bá rà, nǹkan máa ṣẹlẹ̀ sí. There was that one. And in the other interview or in the other release or narrative that she just did, this period that she said she came to beg Baba, she did not say that they called because of Liam's birthday anymore. She said, and I quote, well, I will paraphrase, pé òun béèrè lọ́wọ́ mummy pé, "Mummy, ṣé ti pé àwọn ọmọ nílé kẹjẹ́ kọ́mọ̀ ẹ̀ pé ẹ ti dé Amẹ́ríkà?" And my mom said no. So ìyẹn làwọn ṣe gbé aago táwọn ṣe pè. So in this latest one that she just did, so Karimo is, and also I want us to know that she's not going to be a credible witness, either for the prosecuting lawyer or for the defense lawyer. She's only àgànná, ó ní àgànná lára. So she's been on TikTok for weeks now. You can see she's very unkempt. She's losing it. Her hair is not done. She's just doing, I don't know, but that's my submission for now. Thank you.
Thank you so much, man. My brother Mickey, let's hear from you.
Yeah, you put me here. Oh.
Yeah, you know, my own. I want to ask you a question first before I continue. You know, my own different. I dey go opposite way of people. Between Karimo and Botija, who dey analyze pass?
Botija, of course. Botija, of course. Karimo ke.
Okay, for me, na Karimo. Yeah. So that's why I'm trying to.
I want to ask you too. Are you one of Karimo's soldiers?
Yes, I'm one of the ones they recruited newly. I'm a victim. I have become a soldier. So, Gotija, you are attacking Karimo personality, her physical appearance, which is wrong. Somebody that been injured from that she has gone through a lot in her childhood without a mother love. Where do you think she will be? She needs help. She needs a mother, and she's begging for mother. And you saying that she's destroyed this, that's not the way we should take her, you know, pamper her. You could be her mother so that she can feel loved. So all I have to say is that that voice, when she was talking to what is it called, Daddy, I don't, I hate that. I don't even call his name. I don't like that guy. When he was talking to that fair guy, she was saying something. Those things she has been saying there, I will tell you, out of 100, 40 might be truth, 60 is a lie. And that 60 that is lie is maybe the one they told her, "Come, this is what you have to say." So she have said it. And if you see, if you play that audio, she doesn't like listening to it because she doesn't feel happy hearing her voice that period when she said those stuff. Maybe she's regretting it. It happens to everybody. You say something and you later like, "Ah, why did I say this?" I didn't say, I'm not saying that, like what she said there might be her sister, you know, lying. You know, that time this thing just happened. She's emotionally, she will be lying, trying to tell her, "Ah, this is what happened, this is what happened," you know. Because if you watch that her sister, that one is not also honest. She's not truthful. Somebody that can tell the public that I don't owe you anybody fucking apology, what is it, fucking, to tell you guys anything. I don't owe you any explanation. The whole Nigeria, go fuck yourself. It's a girl that can sit down and you want to think she cannot lie. She will lie. She will lie. She will lie and deceive her elder sister. So for me, I would say let's keep watching her, you know. I don't want us to like see. I'm watching her with one eye closed, like one eye open. I just want to see what she's doing. If not, she's playing on her intelligence, because me, I think that I watch you, I open your eye, I just see what you, I pick those things you're doing. And I see maybe if I can find something inside. Because she, as I see her, said that if you guys are waiting for her to come and tell you what she knows about Mo, guy, everybody will get gray hair, white hair. Some people will even go and not stay. I have a call coming. Just select, I say I have a call. Take somebody. Let me just pick this call.
Karimo, faster than the bullets. You dey play faster than the bullet for us. Anyways, thank you so much, everybody. Do we have anybody that wants to say something? No time. My sister, you want to say something?
No, you don talk everything finish now. Na that one I say Karimo get sense well well.
Na Karimo na talk. Na the way Mickey come dey analyze come tire me like this. E tire me. Ah, he dey compare Karimo with Botija for this. Karimo bawo.
Wetin Karimo dey analyze?
Karimo wey dey collect contribution left and right. Ẹ jẹ́ ká donate fẹ́lẹ̀. Let's donate for Coke.
Na money that one come.
Let's donate for Fanta. Let's donate for this. Kí ló ṣẹlẹ̀ now, Karimo?
Na money e come find. Leave am.
But she's doing it professionally.
E just need popularity. E just need people like what Madam Harris said. You understand? You just want to be carried along. You just want to be loved. You know, sometimes when people just dey, just want make people just like am. Shey you understand? Make people just fight for am. And make the matter comot for her head. So that is our mission. I've studied her.
I just want to understand why is Mickey referring to just my own opinion. I don't think Madam Marisa said anything bad. It's just the truth. Sometimes the truth comes out bitter, right? For somebody who's quite professional, she knows the right thing to do if she's having mental challenges. She knows that there's psychologists everywhere on the street. And by virtue of her profession, working with community, she understands that fully well, right? So, and for highlighting a problem, maybe that's an healing pathway for her. So I don't think Madam Marisa said anything bad. If I thought she was quite decent and clever with her word, choice of words.
No, Richie, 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 listen, listen, listen.
Yeah. This is me, objectively. Just listen to what you said.
No, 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 I know we are all together. You see, we say things, no, but I have to be honest. For Botija to say she looked tattered, she looked like this, for me, I think it's wrong. I have to be honest with you. It's wrong. You don't have to say that.
Listen, my brother, This is a very common American English qualification.
You can just talk about her. You cannot say she looks like this, she looks tattered, she looks like this.
Damaged. Listen, when you say somebody is damaged, yeah.
Yeah. No, I'm not talking about the damage. I'm not talking about the damage one.
So
I'm talking about the appearance.
Mickey na your wife.
Yeah, she's my wife.
Mickey na your wife.
She's my wife.
Mickey na your wife.
But No, because listen, I listened to what she said.
I play. Let's move on, please.
She was actually being clever.
Come, sorry, Nikki, I want to answer Sazos.
Very structured.
Sazos, do you see what Aniki told you? Aniki said she went to a Botija platform. She want to go to Karimo platform. Karimo shut her blocking back. So you want me to go and get blocked? I don't want to get blocked. I don't want.
Never. That's why I don't go there now. You know where you go to.
No, that's what I'm saying. That
So it's because of blocking. You are now supporting her profusely now. You are afraid of blocking.
I'm afraid of blocking. I don't want her to block me. I have to be honest. Yeah, may I tell the truth? So make she no block me.
Are you a psychologist by
You know why?
Be now, as e be now, you go chop blocking for Mommy Bodija side.
Richie, listen.
You go chop blocking for there too.
Mickey, are you a psychologist by profession?
Okay.
Well, I mean, if I may ask,
You said what, Richie?
Are you a psychologist by profession?
How do you know?
No, because I understand where you're coming from, and And the reason why I'm saying this, honestly, I listen carefully when Bodija comes up to talk.
Thank you.
You know, I follow that. I listen to her work, and she actually very very clever the way she structured it. No abusive of words, but she actually sometimes when you say truth, it comes out bitter, right? She said, "Listen, this is the way she sees her." And for you, even as a psychologist, if I may put the question to you, somebody coming out publicly to dip her hand into her pants twice, not just once, twice, and licking it. What would you say to that? That's damaged, right?
Yeah, bro. That is like
So that's reality. Bodija wasn't body shaming her.
No.
It's just that, listen, when you see the truth, speak the truth, and the truth will set you free, bro. Right?
Yeah.
This is quite important.
Bro, See now, you are not getting me. I'm not talking about that particular. What I'm talking about is her physical appearance. She said she looks tattered. She doesn't dress.
She doesn't make up. She doesn't have to say that. That is her own.
Unkempt.
If she doesn't want to, if someone doesn't want to dress up, She doesn't want to dress up.
Okay, you want her to listen, you want her to unkempt.
It's not both
No. You want her to use the word unkempt.
She used it now. She used the word unkempt. That's what she said.
Yeah, I'm just changing the English, right?
Yeah, unkempt, unkempt. Yeah, yeah.
And for you as a psychologist, right? If you write in a report, if I come to your desk stinking of weed or whatever drugs and alcohol, right? And I'm standing in front of you, yeah, you'll be diplomatic with me, but your report will say exactly what you see. Otherwise, you'll be fired. Am I correct to say that?
Do you need to? Yeah, I understand you. Do you need to look at the physical appearance to see what is inside her?
So What physical appearance in what context? This is what I'm trying to attack you for. Oh, sorry, not attack you. To explain.
What about she's doing it? What about she's doing it to grow her platform? People could.
No, you
Do you know how long she has, do you know how long I've been on TikTok, Richie? I've been on TikTok for 3 years.
Listen,
So you mean someone should put hand inside their private
She has been on TikTok for 2 months.
Listen, This is not about TikTok,
to grow followers?
Ah, and Sele, do you know where we used to go?
right?
You know that place we used to go? Do you know how that guy he grows his account within one day?
It's not about TikTok. It's about listen.
That one, that is different now.
It's about
That one is different now. For someone that, ah, Nikki, wetin you dey talk? Ah,
I don't understand. You know, if I thought you actually cleverly explained it.
My brother, I don't care. She like dip her hand for her this thing, na her problem. It's not our own problem.
What boy? See where you go. See there you go wrong. Somebody doing that public and you try to support that. And you have kids in the house. You have your wife or children.
But she didn't do it in front of her kids. Did she do it in front of her kids?
Are you not listening? This is on Instagram. What are you talking about?
Okay, I've not seen it. I don't want to see it.
Yeah, go and look at it.
I don't want to see it.
Then you know what I'm talking about.
I don't want to see it, Richie. I don't want to see it.
It's absolutely disgusting. It's indefendable.
I don't want to see it. All I was just saying is that the way she said that she looks tattered, she looks unkempt, coming that I don't like that. I don't like she using. Nobody can tell that to her like, okay, ah, ladies, you look tattered when you come on live stream. No, it's her own way of she wants to be like that.
I think you like I think you like Karimo, right?
Let her be like that.
I'm telling you, this one now that you are coming for Botija.
That is all opinion. That's Botija opinion. Let's move on.
Thank you.
I'm telling you.
No, it's just to say you have to allow people to thank you, sir.
Tribe of Judah.
You have to allow people to express. It's not attack them.
Mickey,
There's no need for that.
Mickey, Mickey, I want to address you especially because you have a background of psychology.
Yes, yes,
When you are assessing an individual, as the person walks into your office, you look at the appearance and you have to document about the appearance.
Exactly, yeah.
How does the person present? You look how the person walked in, the gait of that person. And then before you start describing the behavior
of the person, yeah.
Of the person, and then from how the person talks, you could now start saying if her speech was rapid, if it was fast, if it was disorganized, if it was clear, how is the volume? Is she talking in a high tone? Is she talking just normally? You assess the speech. And then before you go further to analyze every word that comes out of that mouth. So for somebody to say she's unkempt is normal. If somebody walks into your office with maybe tattered hair that has not been washed and the face not washed, and then the person just keeps talking and talking and talking, and then you assess all this for you to be able to analyze and make a
Hello, guys. Good.
Ẹ̀yin máa lọ fún break.
So our mommy has been saying the right things too from yesterday. You understand? E no can be everybody now. But we spent almost a year and 1 month on this case. Ṣe bẹ́ẹ̀ kan nísìnyí ni mo ṣe ń béèrè nípa ah, ó mà ṣe díẹ̀ before I even go gan.
Àjẹ́ ká gbọ́. Ṣùgbọ́n Kàrímọ́, ìyá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad. Abiyagba òtítọ́, abiyagba tí làákàyè ti sọnù mọ́.
Àdúró ti Wùmí, ó dẹ̀ kú àdúró tí ọmọ ajá tó ń gbẹ́jọ́. Ìwọ náà ní àfi lá ò ní dalẹ̀. Tó bá wá dalẹ̀, ìyá Mohbad, tílẹ̀ bá wá da ẹ̀ tó pa ẹ́ kọ́, ó better kó da ilẹ̀ kílẹ̀ foríjì ẹ́. Tó bá da ilẹ̀ náà, ilẹ̀ ló máa padà pa ẹ́. Eléyìí tí ìwọ náà mọ̀ torí ní Monday, jáde síta, kò tú síta, ọmọ ẹ ló kú, táyé ń bá ẹ pariwo. Ìwọ nìṣẹ̀lẹ̀ bí ṣẹlẹ̀ sí ìyẹn náà ilé ẹ̀ náà bá bàtà ọ̀fọ̀ sí. Gbogbo àwọn ọmọ àgbáyé ń bá ẹ ń kẹ́dùn ọmọ ẹ, kí ọmọ ẹ kó gba justice, kúkú má tún padà pa Blessing, kó má tún padà pa àdúrà mọ́ ẹ lọ́wọ́, kó má tún padà pa àwọn tó kù tó gbójúlé lọ́wọ́. Ó dẹ̀ kọ̀ olóòfẹ́ fojú àṣebi hàn. Ìgbà wo hàn? Ìgbà wo ni má kú ẹ ò ní kú? Ìgbà wo ni má kú ẹ ò ní kú? Ó sàn kó kúkú sọ báyìí, kó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, tó bá tẹ̀ wá máa kú, kó lè rọ́run wọ̀. Ṣùgbọ́n dé báyìí tó wà nínú ẹ̀ṣẹ̀, tó dẹ̀ sọ pé kóore ọ̀fẹ́ máa pọ̀ sí. Ṣé bí oore ọ̀fẹ́ ṣe ń wáyé sọ́dọ̀ ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ ẹ̀yin Kìrìsìtẹ́nì nìyẹn? Ṣé ẹlẹ́ṣẹ̀ máa ń jẹ oore ọ̀fẹ́ Jésù? Ìyá Mohbad, ó wà nínú ẹ̀ṣẹ̀, oníkóore ọ̀fẹ́ máa pọ̀ sí. Níbo? Oore ọ̀fẹ́ kankan ò cover ẹ, kò sí oore ọ̀fẹ́ tó cover ẹ. Olódùmarè kan sì fi ẹ́ lẹ̀ ni, bóyá o sì máa jẹ́wọ́, olóṣì wà lórí èpè. Jáde síta, nǹkan tó bá nílé Mohbad ní ọjọ́ Monday, torí Monday ló ti lọ. Àárọ̀ Monday ni Dàrósà ti sọ fún ẹ, torí Dàrósà wà ń bẹ ńgbà tán pa Mohbad tán ní aago 2 òru ni Dàrósà bá pè ẹ́ tó ní wọ́n ti pa ọmọ ẹ, òjùmọ̀ ní máì tí sọ̀rọ̀. Nígbà tó dàárọ̀ kùtù ọjọ́ kejì ló pe Wùmí yẹn. Ká má bàa ní Dàrósà ti rojọ́ fún ẹ, torí ojú Dàrósà náà ti pa. Dàrósà mọ bí wọ́n ṣe pa, ṣùgbọ́n wọ́n ti sọ fún Dàrósà pé tí Dàrósà bá sọ wípé máa padà pa. Ó kàn ní kó wá lo brain fún Wùmí pé orí spirit ọkọ ẹ̀ tó kọjá lọ́mọ tó sọ fún ẹ pé ó ti kú, tí Dàrósà lè ṣàlàyé fún ẹ bó ṣe kú. Ó dẹ̀ débẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, ó bá Mohbad ńlẹ̀, kódà wọn tí ì nu ẹ̀jẹ̀ tán nígbà tó débẹ̀. Àbí mo parọ́ mọ́ ẹ? Bọ́ síta kó ní Fáfúnmiláyọ̀ pé irọ́ ló pa. Wọn tí clean ilẹ̀ ilé Mohbad tán ní ọjọ́ Monday nígbà tó débẹ̀. Wọ́n dẹ̀ ṣàlàyé fún ẹ pé nǹkan báyìí ló pa ọmọ yẹn. Ìmùlẹ̀ rẹ o, ìjọ tó bá ti sọ ló máa kú. Kí ló dé tó fẹ́ máa gbé, o fẹ́ máa gbé ilé ayé nínú irọ́, o fẹ́ máa gbé ilé ayé nínú ẹ̀ṣẹ̀? Kí ló dé tó kú sípò lóòótọ́ ju kó jókòó sípò ìkà lọ, kó dẹ̀ wà láyé? Ìyá Mohbad, ìwọ náà sọ èdè tó bá mọ̀ kó tó di pé òun lọ, torí Mohbad kò ní jẹ́ kọ́kàn yín balẹ̀. Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ikú tó pa Mohbad, ẹni tó pa gangan gangan gangan, ṣẹ́rí, ẹ jẹ́ kí wọ́n máa sọ fún yín o. Ṣẹ́rí, agbépo lọ́jà kò jalè o, ẹni tó bá gbà sílẹ̀ gan-an ni olè. Ó ṣeé ṣe ká gbépo lọ́jà kó má jí epo gbé, ká ní pé kò ríyàn tó má bá gbà sílẹ̀ ni. So ẹni tó bá gba epo yẹn sílẹ̀ gan-an, òun ni olè. Ìyá Mohbad, ó dẹ̀ wà lára àwọn olè yẹn o, tẹ́ bo àṣírí Wùmí. Wùmí o, àwọn team ẹ̀ ń sọ, wọ́n ní àdàbí tó bá jẹ́ pé o mọ̀ nípa ikú Mohbad. Ṣé lóòótọ́ ló dẹ̀ mọ̀ nípa ikú Mohbad, Wùmí? Tó bá wá mọ̀ nípa ikú Mohbad, yé fowó ara ẹ gbé pé nǹkan tó pa Mohbad sọ ọ́. Ṣé àwọn kan náà wọlé tàn yín wá tí wọ́n pa Mohbad ni? Sọ fáyé, tán bá ṣe èpè 10, èpè ńláńlá 10 ni tó ń gbé ẹṣẹ́ mẹ́sàn-án lè lọ, ẹyọ kan ẹ̀ á jà ẹ́. Ó sì lè máa jókòó máa nàka méjì sókè lénìí. Gbogbo ìka ọwọ́ ẹ̀ márààrún padà wá bó wá dorí kodò báyìí. Wọ́n máa ní kó nà sókè wá lóò lè nà. Èpè dẹ̀ ló ń jà ẹ́ ńgbà yẹn. Èpè á tún jà ẹ́, á tún ja ọmọ ẹ, á tún ja gbogbo àtìrandíran ẹ. Kí ló dé tó jẹ́ kí èpè kórè kò lórí ẹ? Tí ò bá ṣèwọ ló pa Mohbad, jẹ́ ká mẹni tó pa á. Mo dẹ̀ jẹ́rìí ẹ gan. Tó bá jẹ́ pé Mohbad àtàdúrà ló ń jà, tí Mohbad dẹ̀ ṣubú lulẹ̀ tó kú, wàá ti sọ fún ayé pé Mohbad àtàdúrà ló ń jà. Bó bá dẹ̀ jẹ́ Dàrósà ló gbá etí ẹ̀ tó ṣubú lulẹ̀ tó kú, bó dẹ̀ jẹ́ Spending, bó jẹ́ Lifestyle, gbogbo wọn ló ti máa kà. I trust you, torí ẹnu ẹ kò ní break.
Rédíò asọ̀rọ̀mágbèsì òun lorúkọ ẹ̀ ń jẹ́ Wùmí. Gbogbo ẹ̀ ló ká ẹ mọ́lé. Òun parọ́, òun jalè, òun dọ́kọ, mẹ́tẹ̀ẹ̀ta ló kún ọwọ́ ẹ̀. Tó bá jẹ́ pé èèyàn kan ló pa á, kíá ló máa bọ́ta. Ẹ jẹ́ yé ṣépè fún mi o, ẹ yé ṣépè fún Liam o. Àdúrà ló pa Mohbad. Kíá ló máa sọ. Liam ọmọ tó wà lọ́wọ́ wọn ló ṣe DNA. Ah! Ṣé o lè wá mọ̀ pé òun bá yọ ọmọ yìí jẹ́, àbí ìpinnu kan wà fún ẹ pé o máa padà pa ni? Ṣé plan kan wà fún ẹ wípé o máa padà pa Liam ni? Ṣé torí ẹ̀ ló ṣeré láti kó ṣe DNA fún Liam kó jẹ́ kó mọ bàbá ẹ̀? Liam máa ń dàgbà lọ́mọ nìyẹn. Nígbà tí Liam máa fi pé 5 years, wọ́n á ti máa bú lọ́mọ àlè ní school. Ìyẹn tó bá tẹ̀lé lọ sí school ni o. A máa sunkún bọ̀ ní a máa bẹ́ẹ̀ lọ, "Where is my daddy?" Bàbá ní Mohbad daddy ẹ̀ ti kú. Nígbà tó bá máa fi dé primary 5 sí 6, tó ti mọ bó ṣe ń tẹ fóònù, tó mọ tó lè kàn kàn síta lórí social media, àwa máa rí pé Liam, you are a bastard. Ta ni bàbá baby? Ṣé o mọ̀ Liam náà bá ń ka ibi tí Naira Marley tó kọ "DNA is needed, ta ni bàbá baby? Eh, ta ni bàbá baby?" Liam náà ti rí, á dẹ̀ ti máa gbọ́ sórí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ pé Mohbad kọ́ ni bàbá òun. Á wá di pé wàá sùn, Liam akẹ́gùn ẹ̀ pa, á dẹ̀ gúnra ẹ̀ pa.
So please, so sorry about
Ṣé bó ṣe yẹ kó ṣe rí nìyẹn? Ṣé bí ṣe Mohbad làwọn justice kò ṣe bàbá ẹ̀?
Do not. As a host now, not talking about
Mohbad la fẹ́ kó gba justice. Ẹ jẹ́ ká pọ̀ ọ̀pọ̀, ẹ jẹ́ ká tẹ̀sí fún bàbá Mohbad sílẹ̀. Ẹ jẹ́ ká pọ̀ ọ̀pọ̀ kí everybody máa jà fún Mohbad báyìí kọ́mọ yẹn lè gba justice.
Most panelists and most commenters, they are the reason why they are doing what they are doing is because of some of us as hosts, we are selfish. Some of us as hosts, we are the one that is selling different things to them on green app.
Ẹ jẹ́ ká ṣe bàbá Mohbad náà.
Not just on TikTok, on green app. Some of us as hosts, we are the ones selling this thing to them on green app.
Ẹ jẹ́ ká para wa pọ̀ báyìí ká fìmọ̀ wá ṣe ọ̀kan. Ẹ̀rí ti ń wù mí báyìí. Ẹ lè rí wọn kán pín ara wọn kélekèle. Ìkan ni wọ́n. Ẹ jẹ́ kára parapọ̀. Àṣírí ti ń túbọ̀. Ẹ jẹ́ ká ṣe kan ká jẹ́ kúrò ká kúrò ní justice for Mohbad yìí kí Mohbad pa justice.
It's not the fault of most panelists and most commenters.
Kálukú sinmi. Ẹni lọ bí iṣẹ́ kó fẹ̀rẹ̀ kó fẹ̀dọ̀ lórí òróró síbi iṣẹ́ ẹ̀.
Host, it's what we tell them on green app. That is what they bring to the outside.
Ẹ̀yin tẹ̀sẹ̀ wà nílùú òyìnbó. Ẹlòmíà wà níbi iṣẹ́, á sì máa wá bó ṣe máa ṣe justice for Mohbad. Ẹlòmíà ò tí ní kò tí ní délé, inú mọ́tò ló ti máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká cooperate. Ẹ jẹ́ kí.
So, oh, àwọn èèyàn bàbá mi this.
Ẹ jẹ́ ká sì fi bàbá Mohbad sílẹ̀. Ẹ jẹ́ ká sì máa jà fún justice for Mohbad. Ẹ jẹ́ kí Mohbad yìí, bàbá Mohbad ò tí kò sì wà láyé, ó lè sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí fún ẹ̀yìn ayé. Mohbad ò lè sọ̀rọ̀ mọ́. Let's fight for Mohbad. Ẹ jẹ́ ká wá justice fọmọ yìí. Ẹ yẹn ṣe àgàbàgebè, ẹ̀yin èèyàn mi.
God won't fail me.
This life is all about time. When my
Myself with anything like that. Now, me, I'm thinking that maybe somebody that wants to
Task and you do wutu wutu, but not all day long. No, it's not normal. It's not, and I'm telling, I mean, I'm old enough to be her mother. And it's coming from a place of love. Okay? It's coming from a place of love. Even in summation, people giving their summations on my platform, I have told some people to please take a break because they were not making sense. Sometimes when some people give their submission, you will know that the justice for Mohbad is really affecting some people already. I know some people that have taken breaks because it could be mental torture. So it's not like 2 days ago, I think Moses was driving and if he was trying to text and enjoy the show and comment. I had to mute him because I'm like, I'm going to mute you. I want you to be safe driving. I don't want you to drive and text. Oh, he could have told me I'm an adult. Don't tell me what to do. But I had to do the right thing. So when I say that, it actually came from a place of love. Okay, thank you.
Thank you. Well, thank you, Mickey. I think you can see the process of evaluation. I think you should be happy with that. You know, even you have a professional that came up to explain how this thing, how you view. I'm sure you the same. You know, you evaluate people, right? As part of, you said you're a psychologist, so you do your evaluation before you put your report.
Yeah. You know, some people can come to you in a nice dress, nice outlook, but inwards they are dirty.
Of course. Of course.
And some people can come looking tattered, crazy.
Yeah, and they can be gold, right? I understand that aspect.
And they can give you the whole information you need.
That's what Lady Harris just explained.
Yeah. I get that.
After careful assessment, you know, she evaluates, reevaluates, and then she said, okay, no, this is not something I want to deal with. You know, and then she's putting that point out to us for us to view. She never said you don't listen to her, right? She just said you have to be careful because this is my own evaluation of this person. And like I said, and which is good thing that Lady Harris mentioned, she needs attention mentally because for a professional somebody, she called herself a nurse and practicing in the United States. One way or the other, that video will leak to the authority. And that will put her under even more stress because she will be suspended. And thorough investigation, which might lead to even losing her job, could happen because of that kind of video. So those are the things that we need to educate ourselves. Sometimes you think you're on a public platform, you need to be careful of what you say to people or the way you project yourself and things like that. I mean, that's part of the learning curve. I'm sure if she's learned, if she's listening to this, she needs to be careful the way she projects herself.
Yeah, Richie, what that thing she did, is it like, do we need it now for the justice we are looking for for Mohbad? What does it have to do?
No, are you not listening? You're missing the two things.
I mean, no, I get you that, but I'm trying to let you guys know.
Listen. What brought us to this conversation is quite simple, right? We're doing reevaluation of the way she's been reporting herself and all that, and a rightful mind, right? A rightful mind will think through this lady that's coming up with all these words. You want to know that the kind of person she is, right?
Yeah.
And you gather all your views, right? And you do analysis on it, and that's the conclusion. so, And Lady Harris never condemned her completely.
Okay, Richie. No, Richie, let me tell you something.
Even when I came out, I said you can listen.
I understand.
Listen, out of the foolish words, you get some smart words.
Richie, listen, if she comes here, this lady, If this lady comes here now, Richie, hold on. If this lady comes here now, huh? Do you know She will never like to engage with Lady Harris, Butija. She will not. Because And let me land, let me land, let me land, let me land.
Listen. Okay.
If no matter what Butija will ask her, she will turn it to fracas.
Why?
Understand me? She will never like to engage her.
Why?
But there are some people that will engage her smartly.
And do you know why? And do you know why?
And she will now be responding. Do you get what I'm trying to say?
Do you know why? Yeah, do you know why? If you ask me, I can answer. I can answer you.
Answer, yeah.
Straight ahead. Don't let me, if I use intellectual, that'd be too much, right?
No, I don't care. Just
Yeah, but let me use it this way. When people are afraid, right, and they know what they are targeting, and you know the person you're talking to has more high intellect, and even though she can come down to your level, but you can't pull a wool on her eyes, then you become defensive, which is what actually transpired this morning when she came in. Luckily, I just finished a meeting, so I was listening to it when she came in this morning. And the first thing she was attacking Sele. You come on people's platform, right? Until Sele told her, put her back in her place. She wanted to gain manship and just insult and bully Sele out of the way. For what? And you want people to relate to that kind of person?
She came up, what she said was, she said, "Sele, why did you put my picture close to my sister, to that girl?" She didn't say what Sele is doing, like analyzing her. She said, "Why do you have to put my picture close to this person?" She didn't like it. That was what she said. I was here. I heard it.
Oh, but Mickey, do you think she has got any audacity to come and tell me how I put her picture?
Listen, the choice, the choice of words. Sele, 1 minute, Sele, 1 minute. And listen to it. Mickey, the choice of words, even she was even denying that she was saying that she said good morning, right? The tone of her language was very attacking.
No, she didn't say good morning. She didn't say good morning. No, she didn't say good morning.
No, apart from apart from that, even she, I know she tried to deny that she said good morning. But what I'm saying, the tone of her language towards Sele, is that the right thing to do?
Yeah, it was after she said good morning. No. That one is wrong.
Yeah, and Sele even, and Sele even, Sele even, listen, and Sele even, Sele was very calm.
She came up. She came up. She came up. She was angry.
Listen, Sele was very calm and explained.
Yeah, and I like what Sele did. Sele dropped her. I understand.
No, I explained before he dropped her. He explained that this is what we're doing. This is why your picture is there, right? For somebody, I'm sure she must have been listening on the comment before coming out on that platform. So she brought that attitude and she failed woefully. Maybe you didn't get that. She came with the vengeance, tried to dominate and abuse Sele because of that picture. She wants to use that as a platform to do whatever shenanigans she's been doing on that platform. So don't support what is wrong, please. Honestly, I don't have anything against that, but don't support what is wrong. It's not right.
No, listen, I'm not supporting what she is wrong.
There's no two way to describe it.
She just said, I just told you what she said. That Sele, you put my picture close to this person, which is that her sister. And Sele said, the show today, you can't come here and continue my platform.
She never spoke the way you were speaking now. You know that, remember?
No. She said it. I don't know if anybody heard it.
No,
No, she came with an aggression. And she said, "Why am I putting a picture?"
Aggression.
And I said she will need to go and ask Amebo gist on Google why her picture is there.
Exactly.
That is where I took it from.
Google you. Yeah, you said it. Yeah, you said it. That if you Google, you will see her information.
I'm just laughing today that Mickey has been defending Karimo for 20 or 30 minutes. Ah, Mickey, Mickey.
You know, Aniki said something that she got blocked. Don't you know the day we will get information? If we get blocked, how do we get information from Karimo?
There's no, if she has any information, she should go to the inquest, not on social media.
You will not go to inquest.
Listen, it will be easier to find a needle, right, in the haystack Than finding anything tangible from Karimo. That's what I can say.
Richie, listen, eh?
Thank you.
Me.
Do you know what I mean by that?
I will say, I will say, I don't hate her.
Do you understand Do you understand that
I don't like her. She has some
Do you understand my synonyms, right?
Yeah. I understand you.
You know what haystack is? You know what haystack is?
Continue.
Ibujero. You know, if you drop a needle and you try to find it, you know how difficult it is.
Very difficult to.
Exactly. So that's how you're going to find any truthful word from Karimo.
He can never tell you the truth.
Yeah. So
she's not going to tell you. You guys will not hear anything. She doesn't. She can give you guys. See, she can give you guys puzzle to work on, but she will never tell you the truth. You guys will crack your brain and work on that puzzle. But for her to come out and tell you the truth, do you want to put her in trouble? She has investment in Nigeria. She wants to travel tomorrow. She with her children. Are you guys kidding with me?
Mickey, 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 my friend. I just came up to say no grief for anybody. No
I no agree. I no agree, my bro.
No grief for anybody. I remember when I was preaching or when I was trying to sell Karimo to you a couple of months ago, you were saying, no, that girl don't have anything to say. No, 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 no. But hearing you defend Karimo today, hey, what else shall never end? Mickey, but no grief for anybody. Oh. Hold your corner, hold your corner.
I dey. Nobody dey shake. You Richie don't try to use grammar describe my head, my life.
Carry Karimo, put am for your back, back am. No gree, no gree for anybody. This
Damba don say me I dey carry women, na husband, I dey carry wife, married women. Na him I dey carry up and down. I don't
No, I like it. If you want to use psychological tactics, it's good to show our love. Yes, I agree with you. You know, you can work that way if you think you can achieve it. Yeah, why not?
Mickey, Mickey, I want to say something before I drop.
Yes. I'm hearing you, the sniper.
See, yeah, I dare you. Yeah, I dare you, yeah, because I know. Hey, is it me?
Say what?
The sniper, wetin dey happen o?
Selena, you now.
You see, na Mickey be this.
Sele, can you mute your mic? Sele, can you mute your mic?
Mickey's mic.
Oh yeah, Mickey, yeah. I dare you. I dare you. I see you've got love for no Sele. Who oh God. Sele, mute job.
I'm muted.
But why am I echoing though?
Mickey, if you know how many people they screenshot you now, you go.
The sniper, go to WhatsApp and come back.
Okay, I'm back now. Is it better now?
Yeah.
Aha, sorry. Ah, omo, that thing no good though. I just hear myself. Mickey, I know you got love for Karimo. I dare you to bring Karimo to this platform right now. Mickey.
Why should I bring her?
Like right now, like right now, like right now.
No, no, no. She doesn't need to come because Botija is here. She can't come.
What do you mean?
She cannot be alongside with both.
I think you enough to handle her psychologically. You can be the umpire, right? You can be in the middle of the whole thing. No, be in support of her and let people ask a question.
I don't think she will be able to come here. If Botija is not here, she can come. She can talk to J4.
Yeah, Lady Alice can be listening.
No, she will never come up. She will never come up. No.
Is it that bad?
It won't work like that. It won't work. If you want her to come, Botija will not be here. There are people she doesn't like to talk to.
Oh, you see, the waiter just disappeared. So, can you?
Huh? Why did she go?
Mickey, wait, wait, wait. Do you have personal conversation with her? How do you know all of these things? Do you have personal conversation with her?
With me, Karimo?
Yeah.
No personal conversation, bro.
But so how do you know she's not going to want to speak to Botija? Now you speak like you guys have private convo.
No, we don't have private convo. The sniper, I analyze. I know people when they talk. I go inside you and try to be like you to see what you're saying. I know what you're speaking from yourself, what you're trying to portray. Understand me? I've seen that when Botija is talking, I try to be in her form. I see that she has personal, she gets some words she uses on Karimo, which is personal attack. Then when Karimo is talking, I also see that, okay, Karimo doesn't like this lady. Like, two of them, they don't like each other. There must be something that have caused it. So you put them together in the same platform, it won't work. She will not talk to you. Even though you ask her questions, she will not listen to you. Like you, sniper.
But she don go now.
The sniper, there's no kind of question you ask Karimo, she will not answer you.
E don go now. Botija don go. Make she come if you can do that.
Wait, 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 Mickey. Oh, so Karimo has got issue with me. She got beef. She got beef with me.
Beef. She's not got any beef with you, but she cannot answer you because there is some questions you ask, she can fall astray to your question, and she doesn't want. So she's being careful. So she knows you, so she will not like to answer your question.
She doesn't know me. Or know me from where? People from where to where?
She know you now. She knows you. The sniper.
How you take no? How you take no? Change my name now. The sniper for you. You know
Fuck me with you. I go to you call yourself.
Fuck me with you.
The sniper, if you like, make you change your name.
Yes, mama.
I don tell you, say even if una change una name, una voice, you no dey escape. No be yesterday I dey tell you say you dey hammer for comment section. How you expect Karimo to dey the same place with you? Karimo, where she sit down go dey hot now because the kind question when she go dey receive from you, she no go fit now. Wetin, why you dey talk as if you no know? You should know.
Andy, I'm sorry. Today I wake up on the wrong side of the bed. So maybe last night I was just dreaming about. Yeah, I was seeing Karimo in my dream. That's why I'm being defensive. Maybe tomorrow again I wake up and yeah. So please, Mr. Andy, make una take am easy with her, I beg una. Make una take am easy with her. If una take am easy with her, I will get the truth. But if una take am harshly with her, nothing will come out.
See, we're done. See, Sele don come out now. We're done with her for today. Like, we're done. We're just cruising now. Like, we're done. Yeah, we're not talking about it anymore. Like,
No, say tomorrow I should wake up and say, no.
Sele, wait till you go analyze tomorrow.
Na Mickey, oh, na Mickey. Na Mickey like this. Na Mickey. Mickey. Na wa. Hey, thank you so much.
Richie, Don't be against, don't be angry with me. Everybody, please understand me. I'm not your enemy. I'm with you guys. You know that I'm
Get the flyer for Mickey tomorrow. It's gonna be a show. Mickey, what do you think about that?
You say what?
Mickey Brazil.
It's gonna be a show now. Mickey Brazil, right? Yeah.
Yeah.
Okay.
No, I have nothing against you at all. I've heard you talking before, and I really like your submission. It's just the fact that when you came up, I was like thinking, okay, what's this? I didn't want to talk, but I was thinking, okay, this is not right.
Yeah.
Richie, you see, on this TikTok, I have two enemies. If you bring them here, I'll go gagas.
Really?
Yeah, if you just bring these two people here, I will now change my temper will rise.
Sele, are you listening?
My blood pressure will go up.
I'm listening. Oh.
Okay, let us know those people you want to make it.
Okay, who are who?
You bring Abati and Top Movie here, you're cursing you won't bring my fight come.
Ah, okay.
You are my enemy on this black app for now.
They will be our guest tomorrow.
Sele, why don't we share that line to Top
Nikki, Abati.
When I go and take my Hennessy, I'm ready for them.
Abeg, wait, share the line to Top Movie.
Corona, Corona,
Mo share the line to Top Movie. Make Top Movie come down Abati.
I know Top Movie, The sniper.
Oh yeah, oh yeah. Oh yeah.
Top Movie will never come and engage me because I know him very well. He will not do it because if I don't know him, that's why anytime he come tell you no, I'm not coming up as long as Mickey is there. Because guy, I don gba research. Mo ti gba research lórí mo ti gba fine time full time research.
Top Movie and Top Movie and Mickey na Tom and Jerry o.
Mo ti gba lórí ẹ̀.
Top Movie and
Ah, what happened? Oh my God. No, just a second. Guys, don't be angry. Oh. Still dey worry this my phone. Don't tire. The poor phone don tire. Oh.
Fún wọn wípé báyé bá ti ń yé ká máa. Ìtàjíjọ́ Ìṣọ̀lá Túndé mò ń ṣẹlẹ̀.
Bàbá kí bọ́ọ̀dì tó máa gbá mi lójú lójú neighbor mi, mi ò fẹ́ o.
The people you liberate, just do your own. Take care of yourself and your family and leave. When you can go to someone's comment section and be saying, "Is Falana your mate? Is this it?" Well, it was never about them, my people. Oh my God, yo. Tí Jésù, Jésù gan tó bá wá Nàìjíríà, ayé máa wà sentimental náà ní kò lè Nàìjíríà, ìlú yẹn ò lè dùn 1,000 years from now, mo sọ bẹ́ẹ̀.
D1, thank you. You see what I want to say? Eh? Very Dark Man should be grateful and should thank his creator that he is not a Yoruba man. He is not even a Yoruba born. Ká lọ́mọ Yorùbá ni Gbégbégbégbé.
A ti wálẹ̀ tipẹ́. A ti wálẹ̀ tipẹ́. Ìṣẹ́jú mélòó náà fi gbé Ìgbòho wálẹ̀? Ìṣẹ́jú mélòó náà fi, how many days náà fi mú Ìgbòho wálẹ̀?
Wọ́n tó bá jẹ́ ọmọ Yorùbá. Not even only that, not only that. Ẹ lọ wo àwọn Yorùbá activists. Who are they? Where are they? How long do they go? Sunday Igboho was reigning the moment Sunday Igboho is not talking about national issue. Ṣebí Sunday Igboho àtọ̀gá ẹ̀, àwọn olóṣèlú pẹ̀lú iṣẹ́ tó ń ṣe lọ wọlé jáde ló focus lé lórí. He was popular from there. He was a great person from there. The Modakeke issue that made him popular is still there. The moment Sunday Igboho entered national issue, he didn't fall from Hausa hand o. He didn't fall in the hand of Igbo. He didn't fall in the hands of Egun. He fell in the hand of Yoruba. Àwa yìí náà ni. Oh, the reverse is the case for Very Dark Man. Now, let me now say something. You see, there's something they call national empowerment and public empowerment. If you're an activist and you've not been able to acquire, like you've not been able to empower yourself nationally, then you will still be thriving. See, to some extent, they are avoiding Very Dark Man, not because they don't know what to do or how to handle him, but there is something that they call national empowerment. If they handle Very Dark Man on this case, especially when it is a case they cannot win, and Very Dark Man is able to scale through, that means they have empowered him indirectly with a national support. Public, ṣe rí public empowerment ní Very Dark Man ṣì ní, kò tí ì ní national empowerment o. It's only on this case that he can have that national empowerment, in the sense that if he's dealing with people in government, either directly or indirectly, and is able to win one or two out of all of them, then he has won and he has gotten to the level at nationally he has been empowered.
And that is what I think they are trying to avoid, and that is the reason why they are trying to say he has not committed any offence that the law is.
Tó mọ̀ pé òun náà Òun náà ṣe fún Naira Marley tó fi enrich Naira Marley, mistake tó ṣe.
Exactly, mistake ni. Tó bá ti lè rí i pé bọ̀bọ̀ yìí máa win case àwọn lè bá fà káwọn jẹ lọ, they will either avoid him. If they didn't avoid him and they try to want to use power and is able to summon that power and find his way out, ó ti jẹ lọ. Òun ló ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ yìí náà, Nnamdi Kanu, national empowerment lónìí. Òun ló ṣẹlẹ̀ sí kí ló ń pe ìkejì yìí, ìkejì Nnamdi Kanu yìí, tóun náà di terror sílùú ní ayé Jonathan, tó ní pé òun máa sọ Jonathan, òun máa pa Jonathan tí Jonathan bá padà sí Bayelsa. Ẹ rán mi létí bọ̀bọ̀ yẹn tó máa ń lo convoy bí president yẹn, ọmọ elépo, ìkejì Tompolo.
Tó
Asari Dokubo, Asari Dokubo, Dokubo, National empowerment.
Dokubo.
Asari Dokubo, yes, God bless you. So it is the same thing that is about to happen to Very Dark Man, which they are avoiding. If the Very Dark Man should take this up and they are able to deal with the Very Dark Man, Very Dark Man will have that national empowerment which they don't want.
Wà láfikún nǹkan tó ń sọ, o mọye millions of endorsement tó ti ń fẹ́ gbé fún Very Dark Man sì ni tó tún náà wò gbà.
Of course.
Wọ́n fẹ́ fún ní millions endorsement, kò gbà á.
Of course now. That is
Brother Lati, I can explain to
because if they should
Westo, má bínú, brother mi. The reason that guy will not take it.
Go on, go on, go on.
P1, it can't, I'm sorry to interject you. It can't work like that because this is a national case.
No, èmi kàn ń sọ̀rọ̀, èmi
Pé ó yẹ kí wọ́n ti gbé tipẹ́. Ọ̀rọ̀ yìí kò kí ń ṣe Very Dark Man ló gbé wá, kò hack into any system. Ọwọ́ èèyàn ló ti ṣàn wá. And do not forget, ọwọ́ ẹni tó ti ṣàn wá is American citizen. So if the government want to arrest Very Dark Man, ó máa produce ẹni tó mú wá. And ìyẹn dẹ̀kẹ̀rẹ̀, a lot of things sórí iCloud. So they it just work that way.
Ma, ẹ má bínú. Oh.
It's not like
Ma, it works that way in Nigeria. Don't worry about what we're saying. You are talking as Yeah, you're talking about something pé okay, normal, normal in a working society.
Work in Nigeria.
Wọ́n bá gbé Very Dark Man, wọ́n ṣe made Naira Marley nationwide, wọ́n ṣe máa made bọ̀bọ̀ yẹn nìyẹn. That's it.
Ma,
Nǹkan tí D1 náà ń sọ náà àwọn dẹ̀ ń avoid yẹn.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé Tó ló jẹ́ Very Dark Man.
Ó tara wọn lówó, ó tara wọn lórúkọ.
Ẹ rí bọ̀dá láti play nǹkan fún yín. Another guy who is also an activist in his own way. Wọ́n gbé, ah, ẹ̀yin people yẹn máa sọjí sọjí. I'm telling you, this guy is Very Dark Man. He's bigger than life right now. So wọn ò ní fẹ́ tọ̀ ṣe ẹ̀. And Bọ̀dá Lati is right. Bọ̀dá Lati is right in the sense.
Àwọn security agency wa yẹ, àwọn security wa, ẹ má bínú o, mo lè fẹ́ divert a bit o, mo lè fẹ́ digress. Ah, my network.
À ń gbọ́ ẹ.
Mo lè fẹ́ digress a bit o.
Wọ́n máa fẹ́ avoid ẹ̀, but
Ṣé ẹ rí èèyàn tó kápá wọn?
Wọ́n á máa rẹ kẹ̀ láti target ẹ̀ fún nǹkan míì.
Èèyàn tó kápá àwọn ọlọ́pàá wa, ṣe mọ̀ ọ́? Ṣe rí bọ̀bọ̀ Ṣòwòrẹ́ yẹn àti Dèjì Adéyanjú yẹn, àwọn náà kápá àwọn ọlọ́pàá wa. They know how to embarrass police. They know how to cover police. They know how to yẹ̀yẹ́ police. They know how to ridicule the police
Ó mọ̀dí
and all these uncultured security men.
Gbódò.
All these uncultured security men.
Tó mọ̀dí tó fi rí bẹ́ẹ̀? Ìtorí pé wọ́n ní platform, wọ́n ní big platform.
Go on, sir.
Ṣòwòrẹ́ ní platform tó ti lè bá yéèyàn jẹ́.
Yes, they have the platform. You can't just be any Dick and Harry from the street and try to take on the federal government. If you notice the way Very Dark Man was in Kotasi federal government, initially Kotasi politics, he used other ways to build his platform. He started by going after all these small, small fish, small, small fish, small, small fish. Everybody started shouting, "Ah, Very Dark Man, Very Dark Man." When he now realized he has the platform, then he became bold and said, "You know what? I can't just be talking about hair products, skin products, bleaching. This is, let me tackle." That's why people are now flooding to him and say, and he has the balls. Or you cannot be Dayo from Igando And say you want to tackle federal government. They see the way they will take you. It will be like you don't even exist.
Tó bá yẹ pé Yorùbá ni Very Dark Man, wọ́n á ti ba tiẹ̀ jẹ́.
Àti ayé àti bàjẹ́ ti pẹ́ nígbà tó ti ń ṣe Máa gbọ́, ìgbà tó ti ń ṣe ìgbà tó ti ń ṣe Ìgbà tó ti ń gbèjà àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn náà ti máa bring ẹ̀ down, àwọn NAFDAC tó ń ṣiṣẹ́ fún NAFDAC láì jẹ́ pé wọ́n gbéṣẹ́ fún un.
Tó bá jẹ́ Yorùbá ni, àwọn Benin ò ta Very Dark Man. Wọ́n tún kúrò kì í ní pàápàá. àwọn Yorùbá, Wọ́n á ti aráalé ẹ̀gbọ́n ló máa ba tiẹ̀ jẹ́.
Ṣáwọn NAFDAC ló employ ẹ̀? Ṣáwọn NAFDAC ló employ ẹ̀? Ṣòwò òun kọ́
Aráalé ẹ̀gbọ́n bọ̀dá láti òun ló máa ba tiẹ̀ jẹ́. Àwọn ará Benin, wọn ò ta èèyàn wọn fún ìjọba, ìkan tó fà á nìyẹn.
Ma, Ọlọ́run, nǹkan tẹ́ sọ yìí is so true.
Àbí kí ló ń jẹ́? Ṣé ẹ mélòó ni president ti ń bẹ bọ̀bọ̀ yẹn? Tó bá jẹ́ Yorùbá ni, ṣé wọn ò ní ti gbé, wọn ò ti ní gbàgbé ẹ̀ ni?
À ń sọ̀rọ̀ ẹni tí House of Assembly ní kó wá, ó wọ native attire, ó wọ white, ó wá fi bead sí. Ẹ mọ̀ pé this guy is smarter than your average Nigerians. Your average Nigerian just, ẹni ìwọ wá ló fẹ́ brave, ó wá lọ ń shower, ó wá sọ pé ẹ the swimming pool wey una build for us, ẹ kìíní kan. I hate it for you, but that's in Nigeria, that's not the way they will carry you. It will be like say you don't even exist at all. Your family will be finding you. They will take you to a dark site, dark site.
Orí tí bàbá Fálànà sá bọ́ta ni because reputation ẹ̀ ti fẹ́ wọlẹ̀.
Máa gbọ́, Instead of kí gọ́ọ̀mẹ̀ntì jáde, bó ṣe rí kíní ẹ̀ tó go viral, ó yẹ kán lọ attend sádùúgbò yẹn, kán gbé caterpillar lọ́njọ́ kejì, kán ṣe gbogbo yẹn ló yẹ kán ṣe.
Simple.
Kàkà kán ṣe yẹn, wọ́n lọ arrest ẹ̀.
Simple. Simple. But they don't want to spend the money. They don't want to do anything for you people. They say, "Ah, why would this one man be talking? How dare you talk? How dare you?"
Talk?
Eh?
Eh.
Typical Nigeria. Tí bá ti sọ normal normal. Ẹ mọ̀ pé me, I don't think the way everybody think. I look at things and I look like someone that is, I listen. If I'm going to war, there is a way I will do the war, this thing that I know that I will be victorious. And every time I see Very Dark Man, I stay in my house and I laugh because I'm like, this guy read a book called Art of War. When you are going to war with a dragon, you don't just say, "Miss, my name is Dayo. I want to fight. I want to give it." Ọkọ̀ pàdánù. But you slowly but surely, you start giving the dragon food. You start massaging his tail. You start kini kan. By the time you get to the head, you dumbo it. Simple, simple act of war. But the typical Nigerians, you don't know any. He's talking about hair care products. He's talking about skincare. Now, wetin concern you? Àní tí Jésù bá dé tó bá lọ Nàìjíríà kò lè save yín. And I keep telling 5 minutes. I will tell him, I say, "Listen, my brother, your heart is good. But Nigeria is a country tó yẹ pé they will turn your white hat, they will turn it to black." That's why he cannot take any money. People cannot help him because the moment they help him, the Westo, for example, so we send him 5 million. The same Westo that send him 5 million, he will screen record it so that he will use it against him as ammunition in the future. Eh?
D1, can I bust your bubble? Can I bust your bubble? Very Dark Man is not poor the way you think it is.
He's not poor, but my sister.
Ó nílé ẹ̀ l'Abuja, ó dẹ̀ ní àwọn salons káàkiri. The day I heard, I was shocked.
My sister, I know he's not.
Better than a lot of them tó ń pè ó ń fi yàrá yẹn disguise ni o, àwọn ọ̀dẹ̀ tó náà tó dẹ̀ ọ̀dẹ̀ tó ní Nàìjíríà.
Ìyá mi, ó yé mi nǹkan tẹ́ ń sọ, ó ń wọ singlet, wọ́n yìí ń bu, wọ́n ló ń mu pure water. Normal normal Nigerian way náà ni normal normal. Kẹ̀ máa búra yín.
Do you see D1, you see it? You grab it? You see it?
Westo, very, you know what? For this thing you show me, I now know you are an intelligent man. For this thing you show me. Most Nigerian people don't know these things. If you are trying to go for the dragon, you have to be strategic, strategic. Eh? O wá lọ shower, o need the swimming pool. I admire you, but in Nigeria, they will take you, your parents will be looking for you like this, and Nigeria police will be helping you to look for you. They not unknown to them, you are in a dark side somewhere.
Ẹ rí i pé weekend, not during working hour gan-an lọ gbé, weekend náà lọ gbé. Ṣé gómìnà ń ṣiṣẹ́ ní weekend? Weekend náà lọ gbé, wọn ò tiẹ̀ ní jẹ́ ó di Monday, jẹ́ ó di Tuesday.
Brother Lati, how embarrassing, eh? Nigeria used to have what we call investigative journalism.
Gbogbo kìíní tí Very Dark Man expose back when I was still young, and I know you people, some people here are very, very older than me. Investigative journalists were plenty in Nigeria that they are the whistleblowers, they are the one with the heart to come out and say, "This is the story I had." Kìíní kan wọ́n ti gbé wọn lọ, ó wá di pé ẹ rí news clip tẹ play ni wọ́n ń bẹ̀rù láti sọ pé governor ló gbé. They are just they will, as long as you have a table and you have a television camera, you name yourself AIT, you are a news outlet. That's not the way it goes. So, investigative journal, that's where the story is. That's where people, they go ground, they investigate and they bring it out and say, "This is what your government is doing." Eh? Wọ́n ti pa gbogbo wọn tán, wọ́n ti tàn ọmọ ọlọ́mọ. Very Dark Man ló wá leak gbogbo ẹ̀ rather than Nigeria to shield him, shield him. Let's shield this guy. Eh? They will not shield him. When he's talking, they will say, "See, he wearing singlet, he's drinking pure water, he's kìnìkan kìnìkan." Normal normal náà ni normal. Naija sì máa dùn. Ó kàn lè tó bí 950 years náà ni, kò ní pẹ́. Òun là ń wò lọ́ọ̀kan yẹn, kò ní pẹ́. Dey play.
Westo.
Ẹ ti rí fídíò Dèjì àti Sowore tán lọ yẹ̀yẹ́ àwọn EFCC staff? Táwọn yẹn lọ kọjá yìí wọn jẹ́jẹ́ náà ń lọ o. Lọ́ bá ní pé kọ́ máa lọ ka fọ́tò níwájú ọ́fíìsì àwọn ọ̀bá láwọn ò ṣe. Ṣé ẹ ti ní àbí send ẹ̀ sí bọ̀dá láti ṣe send fídíò ẹ̀ sí?
Westo.
Kẹ́ wo tí Sowore àti Dèjì Adéyanjú tó fojú wọn rí.
Westo. Westo, ṣebí this Sowore guy was on the ballot, abi?
Yeah.
My question to you is now is why did they leave this Akinkoju? From the way you are describing him, it seems like he has a platform. It seems like, okay, he's the lesser. I'm not saying all politicians are good, but he's the lesser of all evils. Why didn't we support him and say, "Ah, this guy, let us change, let's find change"? Why?
Well, he's doing his best.
Wo bí, wo bí.
He's doing his best, but for me, àwa Yorùbá yìí náà la like ara wa. Àwọn Yorùbá ló ń dìtẹ̀ Sowore o.
Westo, jẹ́ ń gbé débẹ̀. Wo Peter Obi. Tó bá yẹ pé bọ́n ṣe support Peter Obi ni wọ́n support Sowore nígbà tó campaign, ó possible kó wọlé. Bọ́n ṣe support bàbá Tinubu, wọn ò tiẹ̀ support bàbá Tinubu tó Peter Obi. Ẹ wájú bọ́n ṣe support Peter Obi first time tó máa campaign, ẹ wo bóyá ní wọ́n lára. Tó bá pẹ́ bẹ́ẹ̀ náà ni àwa Yorùbá la bẹ̀rẹ̀ sí ní bring Sowore down. Sowore wo, Sowore ò lè ṣe é kíní kan, ọmọ Yorùbá kọ́, ọmọ Oǹdó ní, ọmọ Èkìtì ní. Wọ́n bẹ̀rẹ̀ ìyẹn náà kọ́kọ́ fi ba ayé ẹ̀jẹ̀, ìyẹn náà kọ́kọ́ fi ba ayé ẹ̀jẹ̀.
Bọ́dá láti ẹ dúró. Mo gbé lunch wá síbi iṣẹ́, mo gbé àgbàdo, ẹ̀wà, òróró. Níbo ni mo fi lunch bag mi sí? Ẹ̀gẹ́, corn. Má bínú, n tẹ̀ jẹ corn. Ẹ má bínú èèyàn mi o, mo ń jẹ corn mi lọ́wọ́, àgbàdo, ẹ̀wà.
Àgbàdo rias ní ni.
Yorùbá náà la bẹ̀rẹ̀ sí ní dí pẹ̀lú Sowore. Àwa la irọ́ ni ó wà láwọn ọ̀rọ̀ àwọn tó gbé Buhari wọlé, kó má pe ọjà lọ́bọ̀ fún wa. Is one of those people that brought Buhari. Wọ́n bá fa Sunday Igboho dé, yes, Yorùbá nation. Ìgbà tó yàrá kan ní tí ẹ ti pọ̀ jù, ṣé òun nìkan ni kò ń gbọ́ràn, ó burú, òun wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣọ̀tẹ̀.
Wọ́n wá jẹ́ mọ̀ pé kò
Kò lóògùn, kò lè dọ́fẹ́, kò lè dejò, kò lè di pẹ́pẹ́yẹ, kò lè di lion.
Westo. Ah, Yorùbá, Yorùbá, ah, Ọlọ́run.
Wọ́n tún bá yé ẹ̀jẹ̀.
Ah, da, da, da,
Wọ́n tún mú un tán, wọ́n mú sínú ilé, wọ́n tún ní ìjọba ò dá, ẹ̀yin lẹ ní kan mú, ẹ̀yin lẹ tún níjọba ò dá, wọ́n ṣe máa mú un, wọ́n ṣe ní mú nígbà tẹ́ fẹ́ kan mú un. Ọmọ ọlọ́mọ òun wọ́n ti calculate ṣé bọ́n tuntun bẹ̀rẹ̀ ti kí ló ń pè náà nísìnyìí, ẹ̀gbọ́n wa tí ó ti dé UK kó tó já wa sí yìí, bọ̀dá wa Yomi Fabiyi, làwọn náà ní níṣó Kò sí wèrè orí ẹ wà ń bẹ̀, orí ẹ fọ́nká síbẹ̀. Ìgbà tẹ́gbọ́n rí fìrì, ẹ̀gbọ́n gbé bọ́dì, wọ́n tún ti bẹ̀rẹ̀ ọlẹ́ni kò ní kankan. Yomi lòun lóògùn, òun gbé báàgì sẹ́yìn, òun gbé búrọ́ọ̀ṣì àti toothpaste. Kí ló dé tí ò dúró agbódekú? Yorùbá aburú o, aburú. Àwọn kan ti sọ wọ́n ní èmi ọ̀lẹ kémi gbé bọ́dì, bóyá àwọn náà wà ń ṣù mí, wọn ò mọ nǹkan tó ń sọ. Wọn ò mọ nǹkan kan.
Ṣe rí pé Westo, can I now put it to you that tó bá jẹ́ pé case Mohbad yìí, tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ló ti ṣẹlẹ̀, àbí ilẹ̀ Ìgbò, àbí ilẹ̀ àwọn Benin yẹn, ṣé o rò bóyá ó máa lọ bó ṣe ń lọ báyìí?
Ah, ṣebí nínú kọ́ọ̀sì iná ti mú àyàmíkà ọkọ ẹ̀ lóun ò fẹ́ involvement anybody kọ́ má bóun dá sí i. Ìjọ kẹfà àbíjọ wò ìyàwó ẹ̀ kò bẹ́ẹ̀.
Wọ́n fúnra rẹ̀ ló máa àwọn tó wà ń di ẹ̀, tó bá jẹ́ Benin ni, ẹ má bínú pé mo dá mọ́ yín lẹ́nu. Àwọn tó wà ń di ẹ̀, ìgbà tí wọ́n bá ti ń kú lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn ló máa bọ́ta Ọlọ́run.
Àwọn ló máa bọ́ta, ló máa ló máa confess.
Tó bá jẹ́ Benin ni o, Benin, I don't know about other states, tó ká wọn lára tí Mohbad jẹ́ titi wọn, bàbá Mohbad, wọ́n máa mú wọn, máa gbà sẹ́gbẹ̀ẹ́ kan gbà ẹ̀, wọ́n á ní ó dá àwọn lóró. Àwọn tó wà ń bẹ̀, tó wà nílé yẹn, wọ́n kàn máa ṣubú ni, gbàm gbàm gbàm, kíá ló máa bọ́ta. Yorùbá.
Ah, orúkọ ńlá ni, orúkọ ńlá tí ń ro ni. Tó lómi bá gbọ́ orúkọ Yorùbá bá ẹ̀rù á bà á ṣe gàràrà.
Westo.
Tẹ ẹ.
Westo, agbo ọ̀gẹ̀dẹ̀ lẹ tún sá lọ ni, kí ló dé?
Yes. Ah, ibẹ̀ ni mo wá fẹjọ́ wọn sùn ní o, pọ́n tuntun dé o. Mo wá fẹjọ́ wọn sùn ní o, mi mọ̀ pé níwọ̀n àwọn rèé o.
Westo. Westo.
Mo wá fẹjọ́ wọn sùn ní o.
Ó jẹ́ ní question kan fún Westo, ẹ wá bínú, ẹ̀ka ẹ kúrọ̀lẹ́ o, àbí ẹ̀ka sàn bí o, ẹ̀ka sàn.
Èmi rèé o. Ẹ̀ka sàn.
Westo, I have a question for you, my darling brother.
Doctor, welcome.
Nígbà tó gbá yín mú jọ́ kìíní àná, wọ́n ní apartment lọ́fẹ̀ẹ́ yìí náà.
Ah, Onílé, onílé, ah, ah.
Apartment. Apartment báwo? Táwọn olóògbà mi mú náà, ẹ kọ́kọ́ jẹ́ kí n mọ̀ àwọn tó gbá mi mú.
Ilé kọ́ ló béèrè question o. Olúfẹ́mi ló béèrè question o, ohun wa kàn jọra ní o.
Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ àwọn tó gbá mi mú kí n lè fẹjọ́ wọn sùn kí n tó kúrò kí n tó kúrò ní ọ̀gẹ̀dẹ̀ tí mo wà yìí. Ẹ kọ́kọ́ jẹ́ kí n mọ̀ àwọn oná mú mi.
Àjọ wa nígbà tí àwọn chairman ń jọ́ kìíní àná.
Ó yẹ kó tún jẹ́ ká dárúkọ ẹ̀ o tí bọ̀ náà tó
Ẹ lọ sí ẹbí ò dárúkọ anybody o, wọ́n wá sọ wọ́n lé mi ló sọ̀rọ̀.
Òun tó ń sọ fún àwọn wo ni, ṣé ó dìgbà tó bá lanu sọ̀rọ̀ ni?
Èmi ò dárúkọ anybody onílé.
Apartment.
Olórí ẹbí, mi ò dárúkọ anybody o. So bàbá gbé ṣé apartment lẹ́yìn náà gbà ní èlò lẹ́san fún SAN àbí èlò lẹ́yìn san gbà yẹn?
Yorùbá burú.
Wọ́n bí fún wọn mẹ́ta dá sọ bí fún wọn mẹ́ta lé wá Ọlọ́run máa jẹ́ o.
Náà bá lọ ẹ̀wọ̀n, náà wọ́n máa lọ gbé máa gbọ́. Westo.
Ẹ́?
Westo, tí Wùmí náà tó bá sentence Wùmí, torí ẹ̀ ló ṣe lọ gba Fálànà, wọ́n á fóun náà l'apartment.
Ó dà, ẹ máa gbọ́, at apartment, at underground àti under roof, ẹni tírú ẹ̀ bá wùn kóun náà lọ kó lọ dáràn òun. Ẹni tírú ẹ̀ bá wùn kóun náà kó lọ tọwọ́ bọ tí ẹ̀ kó tọwọ́ bọ̀. Ẹni tírú ẹ̀ bá wùn kó jẹ́ ká switch, kó máa bọ̀ ní sí ṣú Westo. Ẹ to understand? Because all this one.
Westo, kí lẹ̀ ń wá gangan? Àní nǹkan tẹ̀ ṣe ń wá nínú igbó yìí ó ti yé mi. Ṣé tata náà ló ti mọ yín la? Ṣé tata lẹ tún wá bọ́ta báyìí ní àbí kí ni?
Mo wá fẹjọ́ wọn sùn ní, ọ̀rọ̀ wọn ti gbà bẹ́ẹ̀, mo wá fẹjọ́ wọn sùn ní. Ha ha ha, kìnìún ti lanu o, ìgúnwọ́ ti kékeré yọ pé àti afagúnlẹ́nu bí agogo òjò pálábá wọn òun tẹ̀ wù
Ẹ máa gbọ́
Wo ó ní paracetamol, Ọlọ́run nìkan ló ní bàbá, ó ní paracetamol, Ọlọ́run nìkan ló ní.
kẹ̀kẹ́ lọ́rùn. Iná o, iná ti jáde.
Ẹ wá fún mi gift, ẹ dá gift bolẹ̀, ẹ fún mi gift.
Westo,
Ẹ fún mi
ṣé nursery rhyme nìyẹn àbọ̀ ẹ̀yẹ ọ̀fọ̀? Òun ka nursery rhyme, Westo.
Ẹ káàsán sir.
Ọ̀fọ̀ ni, ọ̀fọ̀ tó gbóná bíi sáàmù.
Ó yẹ kó ka ọkọ̀ yẹn fún Bobrisky kó lọ
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ ó dọ̀ ọ̀dọ̀ mo nálejò, ẹ jẹ́ dálejò mi lóhùn.
gbẹ.
Ẹ ká sọ.
Tó yànà.
Ẹ rọra sà, ẹ kú ètò.
Ẹ ká sọ.
Yes, ẹ wò ó, ṣe rí gbogbo nǹkan tá à ń sọ pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá yìí, honestly speaking, ó ń dùn mí gan tó jẹ́ wípé I cannot do without thinking of it each of the day, because tí a bá ní ká wò ó, ó ń affect àwọn èèyàn wa tó wà lẹ́yìn odi, ó dẹ̀ ń affect many of the progress tó yẹ ká ti achieve, káwa youth àbí àwa
Yorùbá tá wà tán wà ní òkè òkun kan achieve tí wọ́n rí achieve. Ẹ wo, to me, my sister told me that Igbo wọ́n ti ń plan láti ní part impact ní UK now. Is Igbo that coordinate independent ní UK, ní àwọn side ibì kan ní UK. Igbo ni àwọn council wọn fún ní owó láti lọ coordinate independent day wọn ní ibẹ̀. Wọ́n náwọn wò títí, àwọn ò rí Yorùbá kọ̀ọ̀kan kó dìde nínú ọ̀rọ̀ kẹta tá à ń ṣe ẹlẹ́yà ara wa yìí náà ni. A dẹ̀ náwọn tó wà well educated tó ń di Africa mú, but because of the hatred tá a máa ń ní síra wa, kò jẹ́ ká mọ bá ṣe máa make use of it. Honestly speaking, if care is not taken, in 2 or 3 or 4 years to this time, a máa máa tọ àwọn Igbo yẹn lẹ́yìn ní other country ni.
Ẹ dúró mi tẹ́ dé, ìgbà wo lẹ̀ tàn wọ́n lẹ́yìn? Ah, ìgbà wo lẹ̀ tàn wọ́n lẹ́yìn?
Bọ̀dá Láti, preach, preach, tell them. Tell them.
Ìgbà wo là tọ̀ wọ́n lẹ́yìn? Ṣá wọ́n a bá wọn rí, a bá wọn rí sísà wa, ẹ continue.
Ma ṣe mọ nǹkan tó ń pè ní marginalized people? Marginalized. Ṣé ti gbọ́rọ̀ yẹn rí?
Ẹ mọ ọdún tí ọmọ Ìgbò ti ń lọ sí Bangkok? Mo sì sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tí mo lọ lánàá. Ẹ mọ ọdún táwọn Ìgbò ti ń travel tí yóò bọ̀ tí kú olójú kan náà, táwọn Ìgbò ti lọ Bangkok, Hong Kong, Asia, Dubai, Bombay, táwọn ọmọ Ìgbò ti lọ tipẹ́tipẹ́.
Tí wọ́n ṣe business.
Ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò ló láwàá lójú la lọ copy, làwa náà ṣe ń travel sí i. Ọmọ Ìgbò ò dẹ̀ common nínú kan travel kan lọ jókòó ibi tí ọmọ Ìgbò bá ti lè gbé container wá sí Nàìjíríà, ọmọ Ìgbò kì í lọ bẹ̀. Wọn ò ń jókòó síbẹ̀. Ibi tó bá ti lè rí container tó ti lè ṣe business, ibẹ̀ ni wọ́n máa ń lọ. Ìjọ ọdún wo lọmọ Ìgbò ti lọ Bangkok, Hong Kong, Japan? Ìjọ wo ni Yorùbá ṣẹ̀ débẹ̀ Japan?
Una, I'm going to release the container. Una, the container is on the high sea.
D1.
Amẹ́ríkà yìí o, Yorùbá ló wọ́n mú o, níbi tó yẹ pé lot of things lọ fún Yorùbá dé.
Ẹ ọmọ Ìgbò focus sí Amẹ́ríkà yín yẹn ni ọmọ Ìgbò. Yorùbá ó bọ́ sí pé Yorùbá pọ̀ ju Ìgbò lọ.
Ibi ilé owó Amẹ́ríkà pàápàá, Yorùbá ló wà níbẹ̀. Bàtà àwọn Biden máa yọ. So jẹ́rí state by country by country, but lamẹ́ríkà yìí o, ẹgbà bẹ́ẹ̀ ní state tí mo wà yìí o, wọ́n fẹ́ẹ́ lè fún Yorùbá dé pa Yorùbá pàápàá ń fún ọwọ́ mu.
Ẹ ní sùúrù, ẹ sọ fún kọ́là yẹn wípé Yorùbá rọ́wọ́ mú yàtọ̀ sí pé Yorùbá rọra wọn lọ́wọ́ àbí wọ́n gbára wọn gbárùkù síra wọn.
Thank you, Westo. Westo.
Kọ́ èèyàn mélòó ni Yorùbá ti gbé dìde náà ti help?
Who you help? Who una help?
Mọ̀mọ́ láti rí sálà ti ṣe most of the first judge surgeon ní gbogbo àgbáyé, Yorùbá ni now. Ẹ wo most of America.
Kí ni ẹ ní pẹ̀lú gbogbo ta ọmọ bẹ́ẹ̀?
Ẹ kọ́nu ẹ wo bí ọ̀tọ̀ nìkan tá à ń sọ. Ẹ listen, ẹ listen, ẹ̀yin ni kẹ́ ẹ listen, ẹ̀yin ni kẹ́ ẹ nǹkan tí yóò ẹ listen.
Ẹ jẹ́ kí n ṣàlàyé Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ṣẹ́rí, when it comes to economic taxes something, Yorùbá is more involved. Yorùbá pọ̀ l'Ékòó, ọ̀tẹ̀ bá mọ Ìgbò pọ̀ l'Ékòó.
We are not saying Yoruba is not much. We are saying what impact? What impact? What impact do we take in our each life? How do we help each other? Why are we bringing ourselves down?
O lè
What impact?
Ẹ má bínú, ẹ jẹ́ n sọ personal story mi fún yín.
Ọ̀tọ̀ ní nǹkan tá nǹkan tí ya
Ìgbà tí mo ẹ jẹ́ n sọ personal story, ẹ dúró, ẹ dúró.
D1, ẹni sùúrù náà kẹ́ tó sọ story yẹn.
Àti kí ni impact tá máa kó nínú life ara wa fún progress?
D1, ẹni sùúrù náà. Ẹni sùúrù.
That is what we are talking about.
Let me say let me use that caller.
We are not here to help each other.
Yorùbá ló ní London, Yorùbá ló lọ Amẹ́ríkà, kí nìyẹn ní ṣe?
Bọ́dá Láti, ẹ jẹ́ kí n lo caller yẹn gangan, caller yẹn gangan gangan, ẹ jẹ́ kí n fi ṣe example nǹkan tá à ń sọ nípa Yorùbá. Now, a wà lórí platform, à ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ fún wọn pé kán hold on, kán hold on, kán hold on, wọn ò dá yín lóhùn. Kò dẹ́ ń ṣe pé wọn ò gbọ́ yín. Ìwà Yorùbá nìyẹn, ara àwa Yorùbá nìyẹn. Ẹ jẹ́ ń sọ àwọn ibi tọ́mọ Yíbò ti lọ jù wá lọ, bọ̀dá Láti. Ní agbègbè tẹ́ bá rí ọmọ Yíbò tó ń ta rice, tó ń ta food stuff, tó ń ta rice, ó máa lọ sábúlé wọn, Ó máa lọ mú ọmọ Yíbò bíi méjì sí mẹ́ta wá.
Á lọ má búrò ẹ̀ wá, ó lọ má búrò ẹ̀.
Wọ́n máa Wọ́n máa serve ẹ̀, wọ́n máa serve ẹ̀.
That's true.
Tó bá ti serve ẹ̀, ó léye years tó máa fi serve ẹ̀. Lẹ́yìn tí years yẹn bá ti pé, ó máa lọ ṣí shop, ó máa lọ establish fún ẹni yẹn.
A ṣí shop. A ṣí shop tiẹ̀. Yes.
Á tún lọ mú ẹlòmíì.
Carry on.
Bí wọ́n ṣe ń gùnkè nìyẹn. Ṣẹ́yìn tó bá jẹ́ pé Yorùbá ni, tó bá ti lọ mú àbúrò ẹ̀ wá, tó bá ti lu àbúrò ẹ̀ fún 4 years nínú 5 years ọjọ́ ní agreement, á wẹ́sùn kan kà sí lẹ́sẹ̀, á lè á jàdánù.
Ẹ kò tó bá tẹ̀ tó táìmù yẹn gan, tó bá nu fẹ́ lọ àti lọ yẹn gan ló máa jà lé lórí.
Aside from that, aside from that, the Àbúrò may even complete the years, and at the end of the day, he will not establish that àbúrò.
Àti lọ yẹn máa jà ló máa gbé mọ́ máa ẹ̀ lè lọ láyọ̀ àtàláfíà láyéláyé. Of course na ìjà ló máa wà dá sí
That is when he will see. That is when he will see that the àbúrò is rude. That is when he will see that all the food that you have been eating, I accommodate you, I brought you to this country. Do you think all is free? That is when he will know that.
Ẹ̀yin wá ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ kí hold on, à ń sọ̀rọ̀ ta ló ti ràn yàn lọ́wọ́. Yorùbá, èèyàn mélòó ni Yorùbá ti gbé dìde tí wọ́n gbé ṣubú? Ẹ̀yin wá ń sọ̀rọ̀ pé Yorùbá ló ní London, Yorùbá ló ní
Bọ́dá Láti. Bọ́dá Láti, ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀, ẹ jẹ́ ń tọ̀nà náà in a different way. Ẹ fún woman tó
Ẹ hold on jàre, ẹ hold on D1, ẹ hold on. Àwọn fans gbọ́n. Hello, hello. Ẹ kúrọ̀lẹ́.
A kú ètò.
Àwa nìyẹn.
Fún nǹkan tí ń sọ Yorùbá, mo fẹ́ fi ṣe example even nínú family. Tẹ máa ní kí àbúrò èèyàn tó gbé lọ́dọ̀ àǹtí ẹ̀, táǹtí ẹ̀ dẹ̀ máa sọ fún yín pé kò sí ìbọn tó fóun ní permission láti train ẹ lọ sí school. But mo wà lọ́dọ̀ ẹ̀, máa take care ọmọ ẹ̀, màá mú ọmọ ẹ lọ sí school, but màá ṣe everything, I'll take care of the house as a maid, like a maid. Ṣe understand? Ìyẹn kọ́.
Ẹ má dà lóhùn. Ẹ wá ń sọ̀rọ̀ pé Yorùbá ló ní chicken and chips, Yorùbá ló kọ́ Burger King.
Charity begin at home. Ìgbà tí wọn bá ṣe dáadáa fún wọn ọmọ àgbẹ̀bẹ̀ àwa tá wà nílé, báwo ṣe fẹ́ ṣe fárata tó àti ilé ni wọ́n tún máa ń kẹ́sọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan-an.
Bọ́dá Láti, ẹnìyẹn yìí
Honestly, this thing is paining me, like seriously.
Ẹ má bínú mà.
Honestly.
Ẹnìkan yìí comment ní comment section pé you have to live with them and the kan. Èmi ò ní bẹ́ẹ̀ ni yẹn jiyàn. All I will say is obviously there are stories of if you want to support one thing, there is a story for it. If you want to support the other thing, there is a story for it. Fún caller tó call yẹn mà, we are speaking in generalities. Tẹ́ bá travel, and I'm sure the lady is travelled and she talk about London. Tẹ́ bá wo àwọn Filipino.
Àní Yorùbá ò lówó lọ́wọ́.
A sọ yẹn, ẹ wo àwọn Filipino. Filipino máa ṣe iṣẹ́ ní McDonald's. In 6 months, gbogbo àwọn tó wà ń bẹ̀ máa jẹ́ Filipino. So it's not the number of people or population. They can be 10 people, and that 10 people are united and help each other and have trust.
Even gan ní bíbá tó bá ní àwọn India yẹn kọ́ ní India kebab gan, India ẹgbẹ́ wọn ló máa lọ gbà kó bá wọn ṣiṣẹ́.
Yes, because wọ́n fẹ́ help wọn.
India ẹgbẹ́ wọn.
But if you look at, ẹ má bínú sir.
Mo fẹ́ Mo fẹ́ second ọ̀rọ̀ tẹ́ sọ nípa Indians yẹn.
Ẹ má bínú.
Ní Brampton bí, there was a building tó jẹ́ pé a flood happened in Canada about 7 months ago there about. Ẹ bèrè pé ẹni mélòó ló jáde nínú ilé kan, Indians ní Brampton, 23 people ló jáde nínú ilé
Yes, sir. I can explain that. Àwọn Brampton, nǹkan tó máa ń sọ yìí correct. Tá bá ní dealings pẹ̀lú any family ní Brampton tó jẹ́ of Indian descent, nǹkan tó máa ń ṣe lélẹ̀. Family kan tó ti wà establish, àwọn ló máa ra ilé yẹn. But because they are all connected and treat each other like one from back home, tó bá ti dé, tó bá ti múyàn wá bíbá yìí, wọ́n máa ń gbé pẹ̀lú ra wọn. Tó bá ti gbé yẹn, wọ́n wá fi èyí tó ń ṣiṣẹ́ McDonald's máa dáwó, èyí tó ń ṣiṣẹ́ ní Popeyes ó máa dáwó, wọ́n á fi san mortgage. Tí mortgage tó bá fi san mortgage yẹn tán, wọ́n wá break, wọ́n wá fi equity yẹn, wọ́n á fi buy another home. Once they buy another home, ilé tó ní 20 family yẹn, wọ́n á pín sí méjì. 10 á máa gbé síbi kan, 10 á máa gbé sí. So èyí tó ń ṣiṣẹ́ McDonald, ó máa máa chip in, ó máa máa chip in. Before you know it, wọ́n á ti san the other second house mortgage yẹn, at least more than half of it. That means pé wọ́n ti ní ilé méjì. Wọ́n wá máa ṣe, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n wá replicate ẹ̀, replicate ẹ̀. That's why you see In Brampton tí máa ń sọ yẹn, 90% of the people that live there are of Indian descent.
Indians tí wọ́n Indians ni wọ́n.
Because they help each other. Tó bá ti dé as international students báyìí, tó bá ti dé, housing ò jẹ́ nǹkan kan, because tẹ́ bá ti bá wọn sọ̀rọ̀, wá ní "I live with a friend of a friend." Wọ́n á help each other. Ask me, sir, ẹ̀yin tẹ́ gbé ní Brampton, ṣé ó ní city kan tí Yorùbá dominate tó help each other bẹ́ẹ̀ yẹn tí mo ṣàlàyé yẹn? Àfi kẹ́ lọ party.
Wọ́n wà, wọ́n jẹra wọn lẹ́sẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, àfi kẹ́ lọ party, àfi kẹ́ raṣọ, àfi kẹ́ ní kíní self grandize. Ah, ọmọ Yorùbá dey fall my hand, man. Tabade sọ̀rọ̀ sí wọn ní one man is a doctor of Michelin. Wọ́n tún ní wọ́n tún ní another man.
Honestly, it's very, very painful.
Ah, hopefully caller tó
Sáré sọ eléyìí ká tó bọ́ sórí orí topic mi. Ṣe rí àwọn ibì kan tó máa ń pè ní Haúsá joint, Haúsá joint yẹn, táwọn bíi mẹ́rin márùn máa fúnra wọn mọ́nu búkà yẹn. Àwọn larger part of it kan wà. Irú ọjọ́ kan, ilẹ̀ ṣú mi sọ́nà Ìbàdàn kan, ó níbi kan tá a bá ti kọjá interchange yẹn, àwọn Haúsá pọ̀ kan bẹ̀ yẹn, mi morúkọ tó ń pè bẹ̀ yẹn. Mo wo gbogbo bẹ̀ yẹn, Haúsá business center ló kún bẹ̀ and so on. Mo wá study wọn títí títí, ẹ lè gbọ́ ìjà láàrin oṣù kan bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ máa wọ bẹ̀, wọ́n á máa jáde. Ó ń dùn ní o, ó ń korò ní o, wọ́n máa kọ́ ọmọdé tara wọn. Bí tírélà ṣe ń park, táwọn èèyàn ń fò bọ́lẹ̀ nù tírélà tó load màálù sí, tó ń bá tírélà màálù dé láti north, bẹ́ẹ̀ náà máa bọ́lẹ̀ sáàrin ara wọn bẹ́ẹ̀ náà máa jọ jẹ, náà máa jọ mu, náà máa jọ gbé. Wọn ò wá too much. Ẹ jẹ́ kí Yorùbá mẹ́ta gbénu ilé papọ̀ fọ́sẹ̀ kan àbí mẹ́rin, àga kan wá lọ jókòó. Láìláìlàlá Muhammadu Rasulullah. Landlord àdúgbò àrò ẹjọ́ á parí ìjà títí títí títí. Tó bá tún yá, á tún máa wọn kan lọ́rẹ̀ẹ́, á tún máa ṣe divide and rule láàrin wọn. That is it. A lè cohabitate for long. A lè nínú WhatsApp group lásán, ẹ kóra yín jọ síbẹ̀ nínú WhatsApp group, ẹ kó Yorùbá jọ síbẹ̀ oṣù kan, gbogbo ń tẹ̀sẹ̀ tí lè fi jó lẹ́ni tí ò bá yín sínú WhatsApp group máa bá yín dá sí, tó máa bá yín parí ìjà.
That is true. That is true. That's true. He's not lying.
Ordinary WhatsApp group, kẹ́ kóra yín síbẹ̀, ẹ ríran wò. Now, for how long la máa ṣe lé Yorùbá? Even gan, kéèyàn ní ọ̀gá tó kọ níṣẹ́, tó bá yẹ kó fi sílẹ̀ kó ṣe freedom, wàhálà ti dé. Ìgbà yẹn ló máa rántí ijọ́ tó rán níṣẹ́ tí ò fowó jíṣẹ́ pé. Ìgbà yẹn ló máa rí reason tó fi ní jẹ́ kó lọ. Kò tiẹ̀ ní lọ bọ̀rọ̀ débi pé ó máa wá lọ tán, wàá lọ fẹ́ lọ sí ṣọ́ọ̀pù tiẹ̀ fún. It's only a Igbo man that can do that. It's part of their culture. Hausa can let you take care of his. Ó lè lóhùn bọ̀, Salisu, bá mi manage shop mi. Salisu àbá manage ẹ o. Ìwọ sọ fún Yorùbá partner wípé kó bẹ manage shop, kó o tó dé, á ti gbọ́n lúbúlúbú sábẹ́ ọjà ẹ. Wàá kàn rí pé gbogbo customer ò ya bẹ̀ mọ́. Wàá nù rùn, wàá ní gbogbo ẹ̀ ń ṣe ẹ́. Tó bá lọ, tó bá bọ̀, wàá ní pé ará ilé ẹ ló ń ṣe ẹ́.
Westo, can you also fún caller tó call yẹn?
Yes, Ẹ caller tó call yẹn, the answer to that caller ni wípé we know we are great, we know we are making progress. Àwa la occupy gbogbo space, gbogbo ibi tó da dáadáa láyé yìí, Yorùbá la máa bá ń bẹ̀. But how far láti fi access yẹn fi gbéra wa sókè? How many people have you helped with that access tó dẹ̀ sì rè gúnlé lórí, tí kò ń ṣe pé o ṣe fún tán, o wá bẹ̀rẹ̀ sí rojú ẹ̀ kiri, àbó tiẹ̀ tí parí ẹ̀, mistake ẹ̀ lásán lórí ló sọ pé ò ṣe mọ́? Are you also perfect? Owó ẹ̀ tó make náà, ṣé perfection ló fi make gbogbo ẹ̀, àbí wọn náà fi 2 plus 2 ṣe twenty four?
Westo, can I say this?
No. Yes, now.
Can I say this?
We know but we are not using we are not using our greatness to help.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ yẹn, Westo. Ọ̀rọ̀ tẹ́ ń sọ
That's it. We are not lifting people. A máa enslave. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Westo, Ẹ jẹ́ n sọ sọ̀rọ̀ tẹ́ ń sọ gangan yẹn.
One minute, ẹ jẹ́ n sáré round up eléyìí. Ṣe tó ní Yorùbá ní nǹkan kan, when they see that ọwọ́ ẹ̀ ò tó ẹnu, pé nǹkan ò tó, wọ́n á máa ṣe dáadáa sí ẹ, wọ́n á máa fún ẹ, wọ́n á enslave ẹ. Tọ́ bá fún ẹ ní 2,000, wọ́n á fi rán ẹ níṣẹ́ 20,000. Tọ́ bá fún ẹ ní 20,000, wọ́n á fi rán ẹ níṣẹ́ 200,000. Like nǹkan tó máa pay fún, tó bá ra paracetamol tán, tó ra chloroquine, tó sùn, tó jí, wá rí pé ìwọ jẹ́ kádùúrà ẹ gbà tú ẹlòmíì, kó rọ́wọ́ mú sẹ́nu, kó rí nǹkan jẹ, kó rí nǹkan mu, ẹ ti di enemy. Ìgbà yẹn ló máa ní ẹ, èmi ni mo gbà á sílẹ̀ nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, èmi ni mò ń bọ̀ ní last week, ó rówó tán week yìí ní ìrojú ẹ̀ lẹ́mọ̀ and so on. When you are handling that person, are you giving an impression wípé tẹ́ni yẹn gan bá lè kí ẹ, ṣé kó padà wá bá ẹ or not?
Westo.
Ṣé kò padà wá rí or not? A lot of people will make it in life and they will not go back to their foundation, to their source.
Ó yá, ó yá, gbọ́ máa gbọ́.
Because of their experience.
Hold on.
Ó yá.
Ẹ sọ̀rọ̀ yín.
Ṣé ń gbọ́ mi sà? Ẹ̀hẹ̀n. Ṣe rí nípa Yorùbá àti Ìgbò, Ìgbò better wa Yorùbá dànù dànù. Wọn kò láti ẹ jẹ́ kí n fi little experience tèmi, ẹ jẹ́ kí n sọ síta fún yín kẹ́ gbọ́. Single mother ni mí, ṣóyè yín? Area sister mi kan, ó bá introduce ẹ̀gbọ́n ẹ̀ sí mi. Ẹ̀gbọ́n yẹn ò sí ní Nàìjíríà, ẹ̀gbọ́n yẹn wà l'abroad, ṣóyè yín? Sí ìgbà tẹ́gbọ́n yẹn wá wá sí Nàìjà, èmi àtẹ̀gbọ́n yẹn ti máa ń sọ̀rọ̀ dáadáa, ta máa ń flow dáadáa lórí fóònù. Ìgbà tẹ́gbọ́n yẹn wá wá sí Nàìjà, tẹ́gbọ́n yẹn wá dé, ẹ̀gbọ́n yẹn wá sọ lójú ẹ̀ wípé kó before kóun tó padà, òun máa ra ilé fún mi, máa kó nílé mi rent, òun máa mú ọmọ mi kan travel, wípé ọmọ mi yẹn ló máa fa àwọn àbúrò ẹ̀ tó kù, ṣóyè yín? So ó ṣáà sọ gbogbo nǹkan tó fẹ́ ṣe pátápátá tó fẹ́ ṣe fún mi, ó ṣáà sọ lójú àbúrò ẹ̀ tó introduce wá sí ara yẹn, ó ṣáà sọ lójú àbúrò yẹn. Ǹjẹ́ ẹ lè believe pé ìlara wípé ẹ̀ẹ́n òun ò tí ì ní gbogbo orúkọ báyìí, ẹ̀gbọ́n òun fẹ́ ṣe fẹ́mi, ó fẹ́ ṣe fẹ́ni tóun introduce sí, ó dẹ̀ fi tú wa ká. Ìyẹn tún kọ́.
Yorùbá ọ̀dà.
So Yíbò ó better Yorùbá dànù dànù. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mo sọ fún ọmọ pé tí wọ́n máa tún ayé mi wá, tí ẹ̀ bá ń wá dé èèyàn, Yíbò ni màá lọ.
Yíbò ni Yíbò dà.
Yíbò òun ni màá lọ.
Wọ́n máa ń help ara wọn ni. Thank you very much.
Haúsá ti tẹ́ èmi lọ́rùn o, Haúsá ti tẹ́ èmi lọ́rùn o.
Wọ́n máa ń help ara wọn gan. Tí Yíbò bá gbé ọjà sílẹ̀ nísìn, tí ẹ bá fẹ́ ra, bóyá mo kàn fi ṣe sample ni o, bóyá ẹ fẹ́ ra ẹ̀wà lọ́wọ́ Yíbò yẹn, Yíbò yẹn wà ní ẹ̀wà. Ẹ má jẹ́ kí n tàn yìí, ó máa lọ sọ́dọ̀ ẹ̀ neighbor ẹ̀ tó jẹ́ pé Yíbò ọmọ ẹgbẹ́ ẹ̀, ó máa lọ ra ẹ̀wà yẹn wá fún yín níbẹ̀. Bẹ́ẹ̀ tí Yorùbá, Yíbò ń fi ṣọ́ọ̀bù ṣọ́ra wọn, Yorùbá ò gbọ́dọ̀ ṣe irú ẹ̀. Kó tó dé báyìí, wọ́n á ti gbọ́n lẹ́bí sílẹ̀ fún fẹ́ pé ìwòye ṣíṣe ní owó mi ni. Ẹ kú ètò sà.
Ìyá tún pọ̀fọ̀ kan tó lọ, ìyá pọ̀fọ̀.
Westo, hold on, let me say this. Kí n fi kún ọ̀rọ̀ tí Kọ́lá yìí sọ, ẹ máa gbọ́ scenario yìí o. Igbo ló máa kọ́ èèyàn níṣẹ́, ló máa di lọ́la. Ẹ gbọ́, ah, nna Emeka, that boy wey I teach work, e don dey up up o. Na him even dey supply me now. Igbo ní rí nǹkan kan sí. Yorùbá, ọmọ tó kọ́ ń ṣe, ó wá ga jù ẹ lọ. Ẹ̀gbọ́n mi ní gbà, ó ṣe máa ga jù mí lọ. Ó ṣe máa ga jù mí lọ. Àìrọ̀ o, kò lè ga jù mí lọ. Yorùbá nìyẹn.
Ṣé kí n fún yín story kan, bọ́dà láti ṣe mọ báwọn èèyàn ṣe máa ń kó àwọn èèyàn travel? Ṣe mọ̀ pé àwọn kan máa ń sponsor ẹ̀, right? Bọ̀bọ́ yìí, ó ní sister kan tó jẹ lọ gan-an ní Holland, right? So ó wá mọ́mọbìnrin, ó wá wá àwọn èèyàn ṣe mọ̀ balance and pay, bóyá tó bá ti mú wọn lọ, ó lè sọ pé bóyá 10 million ló máa fún òun or whatever. So ó wá mọ́mọ́.
Ẹjọ ẹyọ yín gift, no, ẹ lè máa ṣe, no, ó yẹ kí n ti máa lọ, no gift, no anything, ẹ jẹ́ máa lọ jọ.
Ó mú ọmọ yẹn travel. Kí sáré fún yín ní gist. Ó bá mú ọmọ yẹn travel, ọmọ yẹn wá make ẹ̀.
Láyọ̀ látẹ̀kọ́ ńkọ́.
Ọmọ yẹn wá rí ọwọ́ jájẹ gan. So ibi tó ti ń save owó, ó máa wá ń save owó yìí, ń bá wọn gbélé, ó ń san owó fún wọn. Owó tọmọ yẹn fẹ́ fi ra lé sí ìlú wọn níbi ní ìlú Benin, ó wá ń save ẹ̀ sí abẹ́ rug. Ẹ̀gbọ́n gẹ́ẹ̀ yẹn tó mú travel, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kó owó, ó kó owó, kò ṣowó kékeré. Ọmọ yẹn bá sunkún lọ́lé, ó bá pe àwọn òbí ẹ̀. Bọ́dá láti bọ̀bọ́ yẹn má yàgbẹ́ kù, ó yàgbẹ́ kú ni wọ́n gbé lọ sí the best hospital. Ó tún lọ sí Naija, Naija ló pàpà kù sí.
All right, ẹ wà tó mi, ẹ sọ̀rọ̀, mo ti ń lọ.
Okay, well, you guys, okay, oh, orílẹ̀
Ẹ wà tó mi.
Brother tí èmi ń bọ́lẹ̀ nìyẹn o, rest there.
Ẹ ṣe jàre.
Ẹ ṣé gan, brother, everybody. Ẹ onílé alọ́ba, bàbá ṣáàbà, mo respect ẹ o. Mummy J, ẹlẹ, Mummy J, Ọlọ́run á gbàdúrà.
Ẹ wà tó mi.
Ẹ sà, ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ ṣé sà.
Bọ́dá láti àwa Yorùbá, àwa kan wà tẹ́ pé tá a bá ní owó lénìí, àwọn èèyàn tá à ní rántí pọ̀, a máa rántí wọn bọ̀, à ní lè yà ọ̀dọ̀ wọn torí tí wọ́n ṣe fún wa nígbà tá à ń struggle.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ flag lónìí, ẹ tún ti bẹ̀rẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀ flag, bó ṣe ń gbẹ padà.
Wọn ò Nǹkan tí mò ń sọ rèé, bọ́dá láti tẹ́ bá gbé ẹ̀ ṣe rí, àwa kan wà tá a bá lówó, àwọn èèyàn tá à ní rántí ó pọ̀. A dẹ̀ tún máa wá rántí àwọn kan bọ̀, à ní yà sọ́dọ̀ wọn. Kò ń ṣe torí pé adájọ́ àbá nígbéraga, torí ńgbà tá à ń struggle, àmọ́ tán fojú wa rí, wọ́n fẹ́ gbẹ̀mí wa.
Wọ́n máa fi ike oúnjẹ gún wa lórí báyìí. Ṣàgbà kó jẹ́, tó bá ti jẹ́ tán, tó bá tó bẹ̀, kó má lọ fọ mọ́tò yẹn, tó bá ti dó bẹ̀, kó má lọ gbá gbogbo lẹ̀ yẹn. Ṣèbí lẹ̀ yẹn ló yẹ kó kọ́kọ́ gbá kó tó jẹun. Ìnákúnà rèé. Tọ́ dẹ̀ rò pa ti gọ̀ bọ́ ọmọ pa ti gbọ́n sínú ọgbọ́n gbénu wa bọ́ à ní choice. They were claiming to be our boss to train us, but ń ṣe náà ṣe wá bí. As a matter of fact, tọ́mọ tí wọn ò bá jẹun yó, àwa ò tiẹ̀ gbọ́dọ̀ súnmọ́ di oúnjẹ débi pa ààrẹ jẹun. Ràlẹ̀ ràlẹ̀, tá a bá tún fẹ́ jẹ tán, tá a bá tún jẹ títí títí, wọ́n lè náà tútù jẹ́ jù, ká lọ gbé ntókù fàájà wọn. Ẹ wá ní ká mèkẹ́ ká rántí irú wọn. Irú wọn ló máa jáde lọ́la náà máa ní, "À, ọ̀dọ̀ mi ló gbé o, èmi ni mo train ẹ o, ìgbà tí ìyá ẹ̀rí tiẹ̀ ro, àwọn ọmọ yìí ò mọ̀ọ́re amóore o, ẹ̀yin lẹ fọkọ̀." So whenever we are trying to go up, let's carry people along and let us do well to them. Àti gbọ́n o, kò sọ́mọdé mọ́ o, kẹ́ ẹ ṣọ́ra yín o, ẹ má rò pé nǹkan tó wà nílẹ̀ nísìnyí gentility ò ṣe wòtòwòtò pọ̀ o. You understand?
Westo, I want to interject what you just said.
Okay.
Ṣé rí, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣe wá níbi náà lẹ́ẹ̀mí. Nítorí pé tí wọ́n bá ṣe wá níbi, ó ṣeé ṣe ká má sa eré ọ̀la. Ẹ get. In the course wípé wọ́n fi fún wa lóúnjẹ tó tiẹ̀ yẹ kájá jẹ yẹn, ta fi ń jẹ, ta fi ń survive ní moment yẹn. Tọ́ bá fi poison sí, ta bá ti kú ńkọ́? Kí la fẹ́ ṣe? Ẹ get.
Ẹ̀wọ̀n ní fi nílò fún wọn.
Ṣé rí kíní yìí náà Kíní yìí náà la ṣe ń sọ wípé ká eradicate, ẹ máa gbọ́. Kíní náà la ṣe ń sọ wípé ká eradicate láàrin àwa Yorùbá. Ẹ má jẹ́ ká rán oró, torí ṣe rí ẹni tó wà lókè náà tí yóò fẹ́ ràn yàn lọ́wọ́, tá à ń sọ wípé tí Yorùbá bá gòkè kò ń ràn yàn lọ́wọ́, òun náà ń rán oró kan ni. Ó ń rán oró kan táwa ò mọ̀ tóun mọ̀.
Ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀.
Ẹ get so.
Ẹ wá tó mi, ẹ sọ̀rọ̀.
Alright, èmi á.
Oh, ẹ káalẹ́ sà, ṣé wà okay? Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ? Ìgbà míì gan mo máa ń regret pé mo jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn ni mo ṣe come in pé, oh, no, no, no. Because ẹ bá rí Indian, especially lèmi ń gbé, ẹ lè dé ṣọ́ọ̀bù ìdá kẹ́ bá dúdú ń bẹ̀. Tó bá ní ilé ẹ tó jẹ́ pé bóyá ẹran náà ń tà, gbogbo cousin àgbọ̀, is my uncle shop, is my clinical shop. People, you see, when it comes to Yoruba, to be honest, ah, à ń jẹra wa lẹ́sẹ̀ gan-an. It's everywhere. Ní mọ́ṣáláṣí ni o, ní church ni o, I'm a Kérúbù Seraphim, I'm a Alhaja as well. Gbogbo ẹ̀ ni mo ti ṣe. But we are wicked people.
Sending money home.
O Yorùbá máa sọ̀rọ̀ yín lẹ́yìn báyìí. Wọ́n á máa sọ̀rọ̀ yín lẹ́yìn báyìí. Wọ́n á lè máa pretend lójú yín. Where are we going? Kí ló ṣe wá gan? What's our problem? When it comes to Igbo, ẹ lè rí kán gbé Yorùbá sáàrin wọn náà. Láyé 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 láyé. When it comes to Hausa, the same thing. Bẹ́ẹ̀ kan gòkè sí ẹ̀ máa jẹra yín lẹ́sẹ̀ bẹ́ẹ̀ kẹ̀, ògo olúkálùkù yàtọ̀, ògo tèmi Ọlọ́run ò ní gbé fẹ́ mi. Bó ti wù kógo yẹn ṣe kiri tó, àwọn èèyàn á jẹra wọn lẹ́sẹ̀ títí títí wọ́n á tún para wọn. Case kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà yẹn tó ṣẹlẹ̀ sí èèyàn mímọ̀ mi ni. Lady yẹn kú lórí pé ọmọ mẹ́rin, lórí pé colleagues lọ poison oúnjẹ. For what? Kí là ń gbé tá à gbìn? Gbogbo àti gbà wípé ẹsẹ̀ mẹ́fà náà ni gbogbo nǹkan tí à ń sáré ẹ̀ kiri, ẹsẹ̀ mẹ́fà yìí náà ni. Afẹ́ dìgbà, afẹ́ dàwó, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwò. Ilé ayé yìí ló mọ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká tí má ní kí n máa kẹnu bọ̀rọ̀, ọ̀rọ̀ máa pọ̀ nílẹ̀, but àwa Yorùbá gbọ́dọ̀ lọ ronú. Kí Yorùbá lọ ronú. We don't help each other. Ká gbàgbé ẹ̀. We don't. Mi ní gbogbo èèyàn o, ẹ jẹ́ kí n máa là á. Opinion àwọn kan lè má rí bí èmi ṣe rí. And at the same time, Yorùbá tó burú láti tún ṣoore fún ẹlòmíà wù kó ṣe, ẹ̀rù á tún máa bà á, máa wò pé, ah, mi ìmọ̀ nǹkan tó máa ṣe bá. I don't blame them. I've been there before. Ẹ jèrè àwọn ọmọ yín o.
Ẹ ṣé gan ma.
Ẹ ní fọwọ́ gbòkú ọmọ kankan sí i.
Lágbára ìgbìmọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform náà dúró ti gbogbo yín. Ìyà ò ní jẹ yín, ọkàn yín á balẹ̀, ẹ jèrè àwọn ọmọ yín. Gbogbo tẹ́dà bá ṣe ilé ayé ká rántí.
If you've not gotten to your 10K, no need to worry. Just join my live right now.
Ọlọ́run náà máa tún yín dànù ni, ó máa tún yín dànù. Wọ́n mú mi bọ́lẹ̀ náà nìbọn, wọ́n dàpọ̀ gbóhùn náà bọ́lẹ̀, wọ́n gbé wọn. Ìyá ẹ̀jẹ̀ ń bú àgbàlagbà. Wọ́n ní ìyá àwọn àti bàbá àwọn ló da ilé ayé àwọn rú. Táwọn òbí yín bá fèlì lórí yín tó, kí ló wá kọ àwọn tiwa? Ọ̀dẹ̀ yẹn sọ yẹn náà ajẹ́ ni nítòótọ́, máa jẹ́ Jésù, máa mú ẹ, wọ́n á ha yín báyìí, máa ń yín wẹ́wẹ́ ni. Ẹ lè gbé egbò òkè ju èmi honest. Ìyá yín ni kẹ́ lọ gbé wá àti bàbá yín, àwọn yóò ṣe àti bàbá òfò tó bí yín, nítorí pọ́nrán Andy. Andy wá jọkùnrin yẹn wò láti òkè, unkept man ló fẹ́ kú sí. A máa ń ṣe wọ́n ń jẹ́ lẹ́ta ló ń jíjọ́ torí pé mo ní ọ̀nbù ẹ̀ńdọ̀ kìíní, àmọ́ ní tó rù sẹ́yìn yẹn pọ̀. Ìwọ ò ní, ìwọ ní kọ́kọ́ ló nídìí ìdí tí ò ní ṣéèpù gbogbo ẹsẹ̀ tó bá yá, tó bá máa fi pé bóyá ló ti wọ 40, I don't know, bóyá ló bá máa fi pé wàá kọ́ ni pé elephantiasis, gbogbo ẹsẹ̀ ti wú mọ́ gbogbo ọrùn, bó ṣe máa rí nìyẹn. Má lọ tọ́jú ara ẹ̀. That is how your shape is. Òun gbèdì dúró ọ̀dẹ̀, ó rò pé ìdí ni ó ìdí ni kọ́kọ́ wo shape ẹsẹ̀ bó ṣe lọ tọrọ shapeless o, ìsàlẹ̀ gùn ju orí lọ, ó pọ̀ ju orí lọ. Ẹ dẹ̀ máa ń rìn kiri, ẹ máa bú àwọn èèyàn kiri. Tẹ bá rí wọn báyìí, tẹ bá wà lórí ó sì bá ṣe nǹkan ẹ̀kọ́ ni wọ́n á yọ wọlé bí ìgbóná. Àwọn ẹni ẹ̀kọ́, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, wọn ò ní jèrè yín torí ẹ bú mi jẹ́jẹ́. Àjẹ́ ń sọ̀rọ̀, you continue commenting nonsense. Àwọn ìyá yín tẹ̀lé jẹ́ kó gbélé ayé tẹ́ ní kọ́ ẹ máa pa ni kẹ́ máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwa la ní káyé yín máa kó bàjẹ́ ni, àbáwa la ní káyé yín kó bu ni, kó má ní ìtumọ̀. Ẹ̀ẹ́dẹ̀ lọ bá àwọn òbí yín. Ọmọ tó bá ti ń bú àgbàlagbà anyhow láìṣẹ̀ yín, mo dẹ̀ sọ, mo ní àdàbí ìwà àyànfẹ́. First time tí máa kọ́ comment Africa Crunchy Queen gbà yẹn tó lọ bá ńgbà tí wọ́n lọ àwọn chairman, mo ní à ẹ wo lady yìí, ó dẹ̀ disappoint yàn, kò yẹ kó máa ṣe báyìí. Àyànfẹ́ ní ìyá òun wèrè, ìbá ìyá tẹ tó tún kù fún níyà tó bá níyà mọ́ àtàwọn ẹbí ẹ̀ wèrè. Mú kàn pa, mo ní gbogbo ti mẹ́ni every time you be ẹrọ wọ́n wá sọ ọ ní kò ní gbà, ó ní gbà wo, kò ní da fún ẹ tó bá gbà àyànfẹ́, kò ní da fún àti ìdílé ìrandíran ẹ. Wọ́n tẹ̀ wá ní the same thing with that Perry. Ó lóun Perry nítorí tó bá máa tún ṣe kí wọ́n ti ń pè é fún Mohbad, I will come there, kó wá wò, kó wá fi ara wéra wọn. Ẹ ti darúgbó, ẹ ti yọ́tọ̀, ẹ ti gbó, wọ́n ti lò yín, ẹ ti yọ́tọ̀, wo bẹ ṣe rí, ẹ̀yin kan ti gbójú èjì yín lọ ògbóǹta. Ẹ dẹ̀ máa jáde, máa bu ẹ lọ bá àwọn tó ń bú bàbà. So àṣeyọlẹ̀ ń patẹ́ wà níbi tẹ́ wà yẹn tẹ́lẹ̀. Ẹ̀yin náà lè da ẹ kíní láti nẹ́rú tẹ́ẹ̀jẹ̀ káwọn tó fẹ́ràn tẹ́lẹ̀ tí wọ́n fi lọ. Ẹ wá o, ẹ má gbóòórùn yìí kọjá, ẹ má gbé sára yìí kọjá mọ́ṣáláṣí o. Sùúrù lérè ni mo gbé dàgbà o, I'm telling you. Ọmọ sùúrù lérè òkì ọmọ kò bá sọ pé òun lẹ́nu ẹ má kẹ́yìn ọkọ má ní àgbàlagbà. Ìyá tí yín náà dàgbà yín náà àfọmọ tó bá wá ní dàgbà láyé títí ẹ, irú ẹ̀ lẹ́ ń ṣe. Ó ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá ẹ, kó ṣe ìyá àti kó ṣe biological parents yín àtàwọn tó bá jù yín lọ, kọjá alẹ́ yín kó lè dára. Perry wo àti àyànfẹ́ ọjọ́ alẹ́ yín ò lè dára, kò lè sún wọn. Èmi mo sọ bẹ́ẹ̀. Kí ló dé wọ́n wá bá yín ni? Wọn ò ní tọ́ yín, ẹ máa lọ kiri, ẹ máa bú àwọn èèyàn. Àwọn kan dẹ̀ ń sọ pé take it easy. Àwọn tó dá tó máa da fún wọ́n wọ̀nù yín. Àwọn kan náà sọ pé kàn nígbà àwọn tẹ́pẹ́ máa wọ ẹjọ́ máa wọnú kòtò ọ̀gbun lọ ni. Ẹ wá o, nígbà tó fi ń ṣe bẹ́ẹ̀ ní àjẹ́ ni ó tọ́ ni bẹ́ẹ̀ ni. Ìyá yín ẹni kí ìyá yín náà àjẹ́ torí máa gbẹyẹ kó láyé ẹ̀ ni. Ẹ̀yàn ọmọ òṣì, ẹ̀yàn máa lè ìtorí Andy náà ṣe lọ join àwọn olòfò, àwọn tẹ́lọ̀ ti sọ pé wọ́n máa destroy. Ẹ kúrò ní ẹgbẹ́ fún ẹgbẹ́ dáadáa, ẹgbẹ́ ìmọ́lẹ̀, ẹ wọnú òkùnkùn lọ. Ìwọ àyànfẹ́ ń gbọ́ ìbọ̀, yóò máa ṣe bọ́ ìbọ̀ ikú fún Perry ni. Ó máa sáwẹ̀ títí gbókú ni. Ó dẹ̀ ní ẹ̀ ní ṣàwọn rẹ jẹ kúrò ní UK tẹwà. Ṣebí UK náà ní ẹ wà, òun náà lẹ ṣe ń kó kiri tí ọkàn ní ò balẹ̀. Ọmọ òṣà, wọn máa dánù. Àwọn náà ti wà lára ọtọ́ fún bàbá wọn wà bẹ́ẹ̀. Wo tí a fẹ́ bá lọ gbójú wa, mo tẹ̀ fẹ́ ibi tí bàbá mo fẹ́ kẹ́ máa wọlé máa bọ̀. Ṣe bó lójú àwọn platform tẹ̀lé lọ. Wọn mú òṣì, wọ́n ti re fún yín tẹ́ ẹ̀ bá mọ̀. Ẹ rò pé eré eré náà wá ṣe lórí Mohbad, eré làwọn èèyàn wá ṣe ni. I love people and I respect people. Mo fẹ́ gbọ́ tó bá ti kọjá àyà rẹ̀, Màá wú ẹ síbi tó wà. Ẹ kéré, ẹ bìlítù àwọn ìyá yín, àwọn yóò fò, àwọn ìyá àdánù, àwọn ìyá lábúlé tó bí yín, àwọn ìyá tó ṣe é rí. Ẹ̀yin náà wá ti dé London, adé London dé adékòdére. Ẹ fẹ́ máa ṣe bí ìpínní. Wọ́n ti sọ ọ́nà àgbésùn Andy ní ẹ ọ̀dẹ̀ lórí black app yìí náà lẹ ti pàdé àwọn olóòórùn. Tí Andy bá ń misbehave, ìwọ gbọ́dọ̀ sọ fún ni, àmọ́ ẹ má ṣe báyìí. Ìtorí pọ́nrán olòṣì ọ̀dẹ̀wọ̀ yẹn náà bó ṣe ló ṣí látòrí délẹ̀, kòròfo ní orí Andy, kìkì kòròfo rí àwọn ọ̀dẹ̀. Ẹ má lọ wá àwọn ṣe ti gbọ́. Wọ́n bá tún bí aláya yín rẹ̀, tún máa bú àwọn àgbàlagbà kan. Màmá yẹn dẹ̀ ń sọ pé ṣé ní àwọn mo bẹ́ẹ̀ náà ń bu màmá yẹn tí lóun lọ ṣe nǹkan àyà má sá lọ. Ọmọ òṣì, wọ́n ti tá fún yín tẹ́ bá mọ̀. Ẹ continue. Wọ́n ti yin sí yín dáálé bí àwọn aráàlú mi ṣe máa sọ dáálé. If you don't know, ẹ má lọ change. Ó dà pé Bukky ti jáde, ẹ má lọ change. Ẹ jọ, ẹ jẹ́ kí n dákẹ́ òjàre, ẹ má bínú èèyàn mi. I have to come this way. Gbogbo everybody ló wọ̀ sí iná àwọn ẹ̀ tó bú bàbá ẹ̀yin wá ní àgbàlagbà kọ́lẹ́ máa bú.
Mummy Jíbe, ẹ ti sọ̀rọ̀, ẹ ti gbogbo tó fẹ́ sọ, ó yé wọn. Wọ́n kàn ń ṣòṣì, wọ́n ń ṣòṣì bí ẹran aṣẹ́ o. Ẹ kúrò lẹ́ everybody ẹ kàn. Àmọ́ ní ìyá yìí lẹ́sẹ̀. Bàbá mi dùn.
Protection kò ṣe é wọ́n bá correct àwọn tó ní wọ́n máa táwọn náà torí rẹ̀ ní tó bá wà káwọn eléyìí wọn ò jẹ́ ní.
Mo ti ẹjọ́ kí ló ṣe nípa.
Wọ́n ní èyí lọ jáde àwọn onílé lọ́wọ́ wọn. So mi wá bẹ́ẹ̀ ni ti lé lọ́dọ̀ àwọn ọmọ tó gbogbo wọn. Ló wà ní ló wà ní wọ́n ní ká kí n bá ṣe ọ̀dọ́ ló wà láti wọlé sí ní gbogbo.
Àwọn gidi ni o.
Bá gbọ́ nínú ẹ̀ ẹ bá gbogbo ọmọ sọ́ọ̀tì bó ṣe ní ẹni tó yẹ bá bá wíwá tí wọ́n ọwọ́ tó wọ́n gbé.
God bless you.
Section ṣó fẹ́ sẹ́ lórúkọ ọmọdé ò ní gbà
Gbogbo àkóbá.
Ní kí at least kí n kàn sí message ó pé send message.
Àwọn tó fẹ́ Mohbad sọ̀hún tó bá wọn ẹ̀ ń bá wọn ẹ ṣe protection ẹ má bínú.
Ẹ yá máa stream gbìjì, ẹ yá máa gbìjì.
Tẹ́lẹ̀.
A máa gbọ́ jìnnà.
Final even borobo báróbóróbó báróbóróbó ẹ̀yìn ló máa gbọ́ Jésù Kristi jọ̀ọ́ dá mi lóhùn, tètè bá mi ṣe. Àbíkọ́lá gbọ́.
I said,